إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي نبينا محمد صلى الله عليه وآله وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Abára wa dúpẹ́ fún Allahu subhanahu wa ta'ala. A jẹ́rìí pé kò sí ọba tí ìjọsìn tọ́ sí àyàfi Ọlọ́run ọba Allah. Bákan náà a jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ẹrú sí Ọlọ́run ọba Allah ni wọ́n jẹ́, òjíṣẹ́ Ọlọ́run ọba Allah ni Ànábì ń ṣe. Abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala kó bá sàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad, kọlọ́ba kí àwọn ará ilé wọn àti gbogbo àwọn sọ̀hábà pátápátá, kọlọ́mọ́sà kẹ́ni kọ̀ọ̀kan wa náà pọ̀mọ́ àwọn tí ó kẹ́ pẹ̀lú Ànábì sallallahu alayhi wa sallam. Ọlọ́run ò lè kẹ́yàn pẹ̀lú Ànábì àyàfi kí gbàgbọ́ ń tọ̀hún lálàáfíà. Ìgbàgbọ́ tí ó lálàáfíà tọ́lọ́run fi kẹ́ wa pọ̀mọ́ àwọn tí ó kẹ́ pẹ̀lú Ànábì, kọlọ́mọ́sà jogún rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ìjọsìn tí ò ní ní bídíà nínú tọ́lọ́mọ fi ń dà yẹn pọ̀ mọ́ àwọn tí ó kẹ́ pẹ̀lú Ànábì, kọ́lọ́mọ́sà fi rọ̀ wá lọ́rùn, ọlágbára Ọlọ́run ọba Allah. Bákan náà ìwà náà, ìbálò tí máa ń lálàáfíà téèyàn fi jèrè pẹ̀lú àwọn tí ó jèrè pẹ̀lú Ànábì, kọ́lọ́mọ́sà fi rọ̀ nìkọ̀ọ̀kan wá lọ́rùn, ọlágbára Ọlọ́run la orúkọ ẹ̀. Ká má bínú gbogbo àwọn jàmáà pé apẹ́, kọ́lọ́mọ́sà ṣàforíjì fún ẹnì kọ̀ọ̀kan wa. A kí àwọn Sheikh wa, kọ́lọ́mọ́ subhanahu wa ta'ala kí ó bá wa sàlékún dáadáa wọn àtàwọn àti gbogbo àwọn tí wọ́n gbéṣẹ́ Ọlọ́run ọba Allah dání láàyè yìí, kọ́lọ́mọ́ subhanahu wa ta'ala kọ́lọ́mọ́ pè wọ́n nípa ọlágbára Ọlọ́run gbogbo gbìyànjú wọn náà àbí Allah subhanahu wa ta'ala kọ́lọ́mọ́ jẹ́ kí ó já sásán o, ọlágbára Ọlọ́run gbogbo àwọn gbìyànjú náà kọ́lọ́mọ́ sàjò lápá dáadáa láàyè táwọn ẹ̀yà àti gbogbo agbègbè rẹ̀ pátápátá àti gbogbo orílẹ̀-èdè ayé, ọlá hayyul qayyum. Eléyìí tí wọ́n ní kí a fi bára wa sọ̀rọ̀ nígbàtí àwọn Sheikh wa tí wọ́n pè mí, tí wọ́n fún mi ní tọ́pìkì, mo ní Allahu Akbar lọ àwọn abẹ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala tọ́pìkì náà abẹ́ Ọlọ́run àwa tá sọ àtàwa tá gbọ́, kọ́lọ́run ọba subhanahu wa ta'ala kọ́lọ́mọjà wo sì sọ, àwa tá gbọ́ náà kọ́lọ́mọjà sì gbọ́. Àwọn abẹ́ Ọlọ́run subhanahu wa ta'ala kó má sà tún àwọn obìnrin wa ṣe, kó fi wá sínú àwọn tí ó máa tún àwùjọ ṣe, ọlágbára Ọlọ́run lárúkọ Ọlọ́run. Ẹ rí tọ́pìkì tí wọ́n fún mi yìí, abdahu musta'ina billah, mo wọ́ Ọlọ́run ọba Allah ní olùrànlọ́wọ́ lórí àlámọ̀rí ẹ, kọ́lọ́run ọba subhanahu wa ta'ala kọ́lọ́run gáìdì ahọ́n wa, gbogbo ń tá sọ tí ìfẹ́ nú wọ̀ téèyàn fi wá ní ládá wájú Ọlọ́run, àbí tọ́rọ̀ téèyàn sọ òfin ní wúlò abẹ́lọ́run aburú bẹ́ẹ̀ kọ́lọ́run mọ́sá yẹn nìkọ̀ọ̀kan wáyà ọlágbára Allah ọlá orúkọ ẹ̀. Ṣe rí tọ́pìkì yìí bó ti ma nítẹ̀mí rí tú sí Èdè bóná fi gbé fún mi, èmi wá rí tú sí èdè Lárúbáwá báyìí pé dawrul mar'ati fi islahil mujtama. Àwọn àfóòtún mi ṣe tí kò bá correct pẹ̀lú èbó tí wọ́n gbé kalẹ̀. Ìfẹ́ so èbó kámọ́rí mi mú bẹ̀. Kọlọ́mọ subhanahu wa ta'ala kọlọ́mọ sàtún ẹni kọ̀ọ̀kan wá ṣe. Ẹ̀rí tọ́pìkì yìí, wọ́n ní ojúṣe róòlù àwọn obìnrin wa, àwọn ojúṣe àwọn obìnrin, bóyá ká pè ní almar'atul muslima, torí kò sẹ́ni tí ó rí àwùjọ tó ṣe àyàfó obìnrin mùsùlùmí. Aláìnígbàgbọ́ ò lè tún àwùjọ ṣe, yóò yà máa bàjẹ́ sí ni, torí kò mọ ọ̀nà tó lè gbà tí ó fi tún ṣe. Àmọ́ wa mùsùlùmí àtọkùnrin wa àtobìnrin wa, bóyá kí n kọ́kọ́ fi àyà yìí wọlé. Ọlọ́ba subhanahu wa ta'ala ó ń sọ fún wa ní àyè kan nínú al-Qur'an al-Karim, a'udhu billahi minash shaitanir rajim. Olúwọba Allah ní kuntum khayra ummatin ukhrijat linnas. Ọlọ́ni ẹ̀yin ìjọ annabi sallallahu alayhi wa sallam, kuntum khayra umma, ẹ̀yin ni generation ìjọ tó lálàáfíà, ukhrijat linnas. Ọlọ́ni àwa mú yín jáde fáwọn èèyàn, ukhrijat linnas. Àwọn àfẹ́sìnjó yé wa pé àyà yìí, gbólóhùn yìí, wọ́n ní nínú àwọn ẹ̀kọ́ tá a rí mú bẹ̀ òun náà ni pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ṣe ìjọ àwa nabi sallallahu alaihi wasallam ní olùtún ilẹ̀ ṣe. Àmọ́ tá a fi túnlẹ̀ ṣe, Ọlọ́run ti sọ lẹ́yìn. Ọlọ́run ṣe wá ní olùtúnlẹ̀ ṣe, bá a bá wá bára wa ní olùtúnlẹ̀ ṣe yẹn náà, wọ́n ní ká má wò pé torí ara wa nìkan lọ́lọ́run ọba Allah fi gbé wa dìde o. Ukhrijat linnas, Ọlọ́run ní àtúnṣe tó bá yín yẹn, ẹ tún àwọn èèyàn náà ṣe. Bó láti tún àwọn èèyàn ṣe? Ta'muruna bil ma'ruf, ẹ máa pa àwọn èèyàn láṣẹ ká máa ṣe dáadáa. Ojú tí ń tì wá tí ò jẹ́ á máa pa àwọn èèyàn láṣẹ láti máa ṣe dáadáa má láburú fi ń gbalẹ̀. Tẹ́ bá rọ́mọ tí ń wọ̀wọ̀ kú ọ, ijó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa wọ̀wọ̀ kú ọ yẹn, tó bá rẹ̀ ní lé wọlé ńjọ́ yẹn, aṣọ burúkú yẹn ò ní máa la. Àmọ́ gbogbo bọ́ta ó rí pẹ́ nìkan kan ò sọ̀rọ̀, ó yan ló yan bọ̀, ó wáyà rẹ̀, ó gbà á sọ́lá náà ló ti tó báyìí. Ó ṣe bẹ́ẹ̀ ńjọ́ kejì náà, ó ṣe bẹ́ẹ̀ ńjọ́ kẹta, kò kàn mí kò kàn mí ní gbogbo ẹ̀ fi wọ́n rí bí ti ń rí. Ìtàwọn àlùmọ̀ wà fún òun náà ní pé kí ni ká máa wá tún àwọn èèyàn ṣe lórí rẹ̀ ni o. Àmọ́ túnṣe yìí yóò gba ìsọlẹ́nu, torí kò kàn ọ́, kò kàn ọ́, kò kàn ọ́, jí ó yé kó kàn ọ́. Nítorí ìdí tọ́lọ́run fi gbé ọ dìde, tọ́lọ́run fi dá ọ, nítorí ìdí tọ́lọ́run ọba Allah subhanahu wa ta'ala tó fi dá wa yàtọ̀ síjọsìn, òun náà ní ká máa wá tún àwọn èèyàn ṣe lórí rẹ̀. Ta'muruna bil ma'ruf, ẹ máa pa àwọn èèyàn láṣẹ ká máa ṣe dáadáa. Wa tanhawna 'anil munkar, ẹ sì máa kọ̀ fáwọn èèyàn ká máa ṣàbúrú má. Wa tu'minu billah, ẹ wá tọ́jú gbàgbọ́ yín. Eléyìí ní ó jọ yé wa pé kò sẹ́nìkan tó lè rílẹ̀ tún ṣe kílẹ̀ o tó bàjẹ́. Àwọn ṣèkìtì tó ti ràn mí lọ́wọ́ nínú àwọn tọ́pìkì wa ní tá a fẹ́ sọ pé àtúnṣe tí obìnrin ó ṣe yìí, kí ìlú bàjẹ́ ìlú ò bàjẹ́ o, ojúṣe obìnrin yẹn ó gbọ́dọ̀ mójútó. Bílù bá wá bàjẹ́, àtúnṣe yìí wá ní agbára gan. So nípa abẹ́ ìjàmá, ibi mo ti lọ́nbẹ̀ òun náà ni pé dawrul mar'atil muslima, ojúṣe àwa tí a jẹ́ obìnrin mùsùlùmí fi islahil mujtama, tá a ṣe tá a fi tó àwùjọ tá a bá wà ṣe. Bóyá àwùjọ tọ́lọ́wọ́n bá Allah ní ká ti bára wa kó tó bàjẹ́, àwùjọ nísìnyí ó ti wà polluted, àbí olè yẹn léèbó ṣe máa ń sọ, ó ti bàjẹ́ gan jama. Oye aburú à ń fi rún mú báyìí ni. Kódà gbogbo ẹni tó lóun ò ní bá wọn saburú yẹn náà, wọ́n ó gbé ka nígini, wọ́n gbé ka mọ́lé. So kí wàá lójúṣe àwọn obìnrin wa? Mo fẹ́ ká lọ mọ̀ yìí pé ojúṣe tá à ń dákọ̀ yìí, ọkùnrin lójúṣe tiẹ̀, obìnrin lójúṣe tiẹ̀. Àmì eléyìí tán ló kàn wá lónìí, òun náà ni pé kí ni kí lójúṣe mùsùlùmí obìnrin, mùsùlùmá lóbìnrin láti tún àwùjọ tá a bá wà ń bẹ̀ láti tún ṣe. Ibi mo ti lọ òun náà ni pé lẹ́yìn obìnrin mùsùlùmí, obìnrin tí ì ṣe mùsùlùmí ò lè tún ilẹ̀ ṣe. Àwọn tó wá dọ̀tí ilẹ̀ ni, tòró làjú làwọn máa pè é. Àwọn ó yàgbẹ́ tán, wọ́n sì tọ̀, wọ́n tún wá máa fi táǹbà, wọ́n sì pè é lọ́làjú. Ànábì dẹ̀ ti sọ sallallahu alaihi wasallam pé bẹ́ẹ̀ ti rí yẹn o, kẹ́nì kó yàgbẹ́ tán nísì kó wá kó tó wá tọ̀, kó máa wá fi tọ̀ di rẹ̀ yẹn táǹbà.
Bí Yẹ̀wúdí ló bá ṣe àbí Nasara, Ànábì ní latatba'anna sanana man kana qablakum hadwa al-qudhati bil-qudha. Ànábì ní ìlànà àwọn tó síwájú yín ẹ fẹ́ máa tẹ̀lé, ẹ fẹ́ máa tẹ̀lé níta máa ń ṣe ní ẹ fẹ́ máa ṣe. Ẹ jẹ́ má pèjú wa níjọ́ ńgbà táwa kéré jù báyìí lọ, tí ṣòkòtò bá ń jábọ́ nídìí ọmọ, èyí ó máa káànú ni pé a dìdìrín ní gbogbo lọ́lọ́run óyè ló ṣe eléyìí o, kádàrá tó kò lórí eléyìí ọmọ yìí ò dá pé o. Àmọ́ lónìí jàmá mùsùlùmí, àwọn ọmọ màmá wọ́n sì máa ju ṣòkòtò sí bàràdì. Tẹ́ bá sọ fún wọn, tẹ́ bá sábà ń sọ tí bá rẹ́ lómi gbá bọ̀dá ṣòkòtò yín jábọ̀, yóò ní kò jábọ̀ àfà, kò sì jábọ̀ lóòótọ́. Ibi àti lọ́mbẹ̀ náà ni pé àwa mùsùlùmí la lè túnlẹ̀ ṣe o, nítorí pé òfin tiwa ti létò, ó ti nígbé kalẹ̀, kò ṣeé fi kún, kò ṣeé fi yọ kúrò. Àwọn àfẹ́sì sì jọ yé wa pé kò sí ní tó lè tún àwùjọ tá a wà ń bẹ̀ yìí ṣe, àyàfi tọ́lọ́run fi tún àwọn tó síwájú wa ṣe. Kò sábùjá lọ́rùn ọ̀pẹ o. Gbogbo ń tá a rí tó jẹ́ ọ̀làjú ayé lónìí, kò sí bó ṣe lè wù kó máa dìvẹ́lọ́pù tó, kò lè yí ẹ̀sìn Ọlọ́run padà o, yóò wá ran ẹ̀sìn Ọlọ́run lọ́wọ́ ni o. So nípa abẹ́ jàmáà, tọ́pìkì tí wọ́n fún wa yìí, ibi tá ń lọ rẹ̀ ó ti yẹ kó jìnnà, àmọ́ àmọ́ yà wọn bìkan tó ṣe pàtàkì tá a gbọ́dọ̀ sọ, nítorí pé kí tọ́pìkì yóò tó lè wúlò fún àwa tá a gbọ́, bóyá nísìnyí àbí lọ́jọ́ iwájú, àbáwa tá ń sọ náà, torí àwa tá ń sọ̀rọ̀ yìí náà, àwa náà lóbìnrin lé, béèyàn bá lóbìnrin oyè níyàwó, ó ti yé ẹni bá tiẹ̀ ti lóbìnrin níyàwó yóò padà lóbìnrin ní kíní, yóò lóbìnrin lọ́mọ. Àmọ́ lóbìnrin ìyàwó ọlọ́fẹ́ lóbìnrin lọ́mọ, bó ni wọ́n ti ṣe? Kódà ẹni tí yóò síyàwó gan lé ẹ̀, ó sà ti kọ́kọ́ fẹ́ Gani, ó ti kọ́kọ́ fẹ́ obìnrin. Níta fẹ́ ló ń bẹ̀ òun náà ni pé ọ̀rọ̀ tá ń sọ yìí yóò ṣe àǹfààní fáwa tá ń sọ, yóò ṣe àǹfààní fún àwa tá ń ṣe pé kíni tá ń gbọ́. Yí pé ojúṣe àwọn obìnrin wa oye nínú Islam, gẹ́gẹ́ mo ti ṣàlàyé pé ibi tá ń lọ kò jìnnà, àmọ́ àwọn ibìkan bẹ tá a gbọ́dọ̀ yá. Ló fi jẹ́ pé nínú tá àkọ́kọ́ bára wa sọ òun náà ni pé ahmiyatu hadha al-mawdu', tọ́pìkì tí wọ́n ní ká fi wá bára wa sọ̀rọ̀ yìí, kí ni pàtàkì rẹ̀ gan? Bẹ́ẹ̀ mi ti rò ó, tó yẹ pé ó wá lè súnmọ́ kó yẹ pé ó bá ntí àwọn tó ní tọ́gbẹ́tò kalẹ̀ tọ́tí torí ẹ̀ ṣe kíni, ó lè bá tí wọ́n ti torí ẹ̀ gbé kalẹ̀. Tí ó bá wá bá mú, àwọn padà máa ṣe kíni, tó máa ṣe ta'liq, wọ́n padà máa fi kún. Wọ́n ní ahmiyatu hadha al-mawdu' khasatan fi hadha al-waqt. Pàtàkì tọ́pìkì yìí, kọ́nà ọba subhanahu wa ta'ala kó bá san wọ́n elétò, kó bá san wọ́n lẹ́san olóore. Bẹ̀rẹ̀ látòrí àwọn Sheikh wa Daoud, tí n bá sí orúkọ yín pé àbí mo gbé sí rárá wọn, Imran Ibn Daoud, barakallahu fikum. Àwọn ìbò náà wọ́n kú ti gbọ́ pọ́lọ́ wá sí kíní, babalá kọ́kọ́ ti síwájú ńgbà mi. Àmọ́ ní Islam, orúkọ yẹn lèyàn kọ́ máa ṣe kíní, òun náà ni èèyàn kọ́kọ́ máa ń tì síwájú. Náà ẹ rí pàtàkì tọ́pìkì yìí jàmá mùsùlùmí. Alákọ̀ọ́kọ́ ẹ̀ nínú tí mo rí gbọ́ iye nínú ọ̀rọ̀ àwọn àfẹ́sìn, nítorí pé kò sí tuntun, ẹni ó bá ti lóun fẹ́ sọ tuntun, ó sọ sọkúsọ. Kódà ìsọkúsọ tó ń sọ yẹn kìí ṣe tuntun, abẹ́ẹ̀ tó gbọ́, ìsọkúsọ yẹn náà kìí ṣe kíni, kìí ṣe tuntun. Èyí ó rí olórí ibú kan tó ti kọ́kọ́ síwájú sọ irú ọ̀rọ̀ yẹn. Kọ́lọ́ọ̀bá subhanahu wa ta'ala kó má fi wá sínú àwọn onísọkúsọ. Alákọ̀ọ́kọ́ níbẹ̀ òun náà ni pé ṣé ẹ rí àwùjọ àwa mùsùlùmí, àwọn kankan kan bẹ ní tó fi lè múru tọ́pìkì yìí tó fi lè wúlò dáadáa, òun náà ni pé àwọn àrùn kan bẹ tí wọ́n ti gbìn sí wa nínú ọkàn. Kódà ẹ rí obìnrin míì lónìí, ẹlẹ́sìn ni. Nígbà tí ń ṣe ìwádìí lọ lórí ọ̀rọ̀ oní tọ́pìkì yìí de, wọ́n gbé ìtàn arábìnrin kan wá. Wọ́n ní arábìnrin tá a wí yìí nínú àwọn obìnrin ẹlẹ́sìn ni, ń bora, ń bojú, gbogbo ntọ́lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala ní ó bonu owó rẹ̀ ní ń bò oye, ó sì gbẹ́sìn yóò ní mímà, ó tún wá jẹ́ akọ́mọlẹ́kọ̀ọ́. Wọ́n wá ní arábìnrin yìí, wọ́n wá kọ lẹ́tà sí i nílùú kan pé tíṣà lóbìnrin yìí, ipe kó máa wá inú àwọn iṣẹ́ tóbìnrin wa lè ṣe kíní tó lè ṣe náà nìyẹn. Wọ́n wá ní kó wá máa wá kọ́ àwọn ọmọ àwọn nílùú míì, ìyẹn labroad.
Wọ́n lárábìnrin tá a wí yóò ti bímọ, àwọn ọmọ rẹ̀ ti ń dàgbà, wọ́n ti bàlágà. Òun àtọkọ rẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ṣe gbé kalẹ̀, wọ́n wá jọ travel, wọ́n wá fi àwọn ọmọ ẹlẹ̀ lé. Àmọ́ ká tó dé, àwọn ọmọ ti dìdàkudà. Àwọn àfẹ́sìn wọn ń pàkíyèsí pé ẹ ríru arábìnrin yìí, ó fojúṣe rẹ̀ àkọ́kọ́ lẹ̀, ó lọ bẹ́ eléyìí tí ó ṣe kékeré tí ó kàn tó nǹkan, torí bí tí ń lọ yẹn, bíbẹ̀ bá dàrú, Ọlọ́run lè má béèrè lọ́wọ́ rẹ̀. Ọlọ́run subhanahu wa ta'ala sọ fún aláìkan náà Qur'an al-Karim, a'udhu billahi minash shaitanir rajim. Ọlọ́run bá Allah ní ya ayyuhal ladina amanu, Ọlọ́run ni mo pè ẹ̀yin olùgbàgbọ́ òdodo. Àyà yẹn wà nínú kọ́lọ̀njẹ́ rántí, ó wà ní suratu Tahrim níbẹ̀rẹ̀. Ya ayyuhal ladina amanu qu anfusakum wa ahlikum nara, wa ahlikum nara. Nítọ́lọ̀ sọ fún wa ń bẹ̀ náà ni pé ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ ṣọ́ ẹ̀mí ara yín àti ẹ̀mí dání àwọn ará ilé yín. Arábìnrin yìí ojúṣe tinú ilé tó ní agbára nínú ojúṣe ńlá tóbìnrin máa ń mójútó, ó sì gbé kalẹ̀, ó lọ mójútó kíní ojúṣe tìta. Gbogbo orú eléyìí náà ni àwọn obìnrin wa gbọ́dọ̀ gbìyànjú láti gbọ́ yé, nítorí pé ẹlòmíì náà ló ní pé rẹ̀ lẹ́lẹ́sìn, àmọ́ kò submit ara ẹ̀ fún Allah tó nǹkan. Ó ń ṣe é pé tọ́ àti wọ́n ń gbọ́ kán sọ pé ìrí ṣe òfin Ọlọ́run yẹn, kò fi ìfẹ́ àti ìdùnnú kátẹ́ríba fọ́lọ́run kó fi ṣe. Olùgbàgbọ́ òdodo rẹ̀ ní sórí òun borí ni, òun bojú ni, ìwọ náà múra dáadáa, ọkùnrin ni, kó o tó lè gba aládá lórí ẹ̀ onímọ̀jẹ̀mú o. Ọlọ́run bá subhanahu wa ta'ala sọ fún aláyè kan nínú Suratu Nisa kọ́, Ọlọ́run fala wa rabbika la yu'minun hatta yuhakkimuka fima shajara bainahum. Ọlọ́run ní ẹ̀yin olùgbàgbọ́ òdodo, Ọlọ́run ọba ni mo fi mo ti tó mo fi búra, ìgbàgbọ́ yín ò tí ì lè pé. Gbogbo tó bá ṣe nínú ẹ̀sìn, má ṣe ní ṣiṣẹ́ pé wọ́n ń fọ́ọ̀sì rẹ ni, kíní yóò jókòó nínú ọkàn rẹ, kọ́ ọmọ wa ṣe gbé ẹ ṣàjẹ́ àṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin mi lónìí ẹlẹ́sìn ni, àwọn challenge kan wá ń bẹ yín fèsì ẹ̀, ó wo pẹ́sìn ló kó bá wọn, torí pé ń sin sẹ́sìn ni ọ́ bọ́ọ̀sẹ̀sìn ẹ̀tọ́ wọn ò ní dọ́dọ̀ rẹ̀. So gbogbo orú àwọn ọ̀rọ̀ yìí ló yẹ ká gbìyànjú ká tètè kókó lọ́pọlọ. Àyìnbáyé ọ̀pọ̀lọpọ̀ obìnrin mi lónìí, àwọn ò wò pé àti wọn ń gbọ́, ẹ jẹ́ wọ́n mọ̀ pé àwọn mùsùlùmí náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, wọ́n wá di pálapàla lórí Facebook, wọ́n di pálapàla lórí social media, káfí lè mọ̀ pé mùsùlùmí náà ń ṣe kíní, mùsùlùmí náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣé wọ́n rán ọ? Islam tá a bá fẹ́ ṣe, wọ́n máa ń rán èèyàn ni o, wọ́n rọ̀ kọ́ tó ṣe, ọ wàá ṣe bí wọ́n ṣe rán. So nípa báyìí, nínú pàtàkì tọ́pìkì yóò náà ni pé yóò máa jẹ́ takshifu shubhat allati atharoha du'atu tagrib wa a'da'u Islam hawla huquqi al-mar'ati wa makanatiha fil Islam. Tọ́pìkì yìí nínú tí a fẹ́ rí mú bẹ̀ kọ́lọ́mọ́sá jẹ́ kí ó ṣe àǹfààní òun náà ni pé ó fẹ́ ká sọ lórí lójú aburú àtàwọn àrújú táwọn ọ̀tẹ́ ẹ̀sìn àbáwọn àfáà míì náà táwọn náà ń pèpè lọ síbi ìròrí ayé. Ìgbà àti wọn ń gbọ́ kò sí tó burú kóbìnrin ó ṣe báyìí náà, kò sí tó burú kóbìnrin ó ṣe báyìí náà, tó wá gba ẹ̀tọ́ àwọn obìnrin lọ́wọ́ wọn, tó wá sọ wọ́n di nǹkan míì. Kí ni wọ́n máa fi ń parọ́? Òun náà ni pé Islam o kò fún obìnrin lẹ́tọ̀ọ́ ẹ̀ tó yẹ kó fún. Islam ó cheat obìnrin, ó ṣe jàmbá fún obìnrin. Islam ó fọwọ́ aago obìnrin, ó fà sẹ́yìn. Nínú ọ̀rọ̀ wọn tán ni wọ́n máa ń sọ, wọ́n ní pé anna al-Islam ya'tabiru al-mar'ata adata mujarradata limut'ati al-jasad fi yadi rajul. Wọ́n ní Islam kò ká obìnrin sí nǹkan kan tójú pé kí ni lọ, kọ́kọ́ rẹ̀ kàn máa súnmọ́, ó kàn máa bá sùn lásán pé mo nídìí rẹ o, máa bọ̀ wá. Oye, nítòbìnrin wà fún Islam ni ẹ. Wa suratun jamila yubayi biha az-zawju amama a'ilatihi wa aqaribihi wa litafrikhil awladi wa takthiri nasal. Wọ́n ní bákan náà obìnrin kò ju nǹkan kan kan lọ tẹ́yàn kàn máa fi ṣe fáàrí, kó kàn máa pa ọmọjọ fún yàn. Wọ́n ní tán fobìnrin ṣe nínú kíní nínú Islam nìyẹn.
Ila an qalu kullu ma jaa bihi al-gharb huwa afdalu ma takunu alayhi al-mar'a min akhlaqiha. Wọ́n wá kó ìròrí sórí àwọn obìnrin débi pé wọ́n ní gbogbo tí western bá ti mú wá fóbìnrin, òun ní nǹkan tó lè fún obìnrin ní freedom, òun ní ó jẹ́ kóbìnrin ró máa pé ah rárá, ìwọ náà lajú láyé, ó yá dá sí gbogbo nǹkan báyìí. Àwọn gbà pé tí western bá mú wá, òun ní ó ṣàlàyé kí lóbìnrin yóò participate níbẹ̀ àbí kí lóbìnrin ò ní ṣe. Àwọn àfẹ́sìn wọn ń ṣàlàyé fún wa pé wọ́n ní wàzáàmù anna hadha al-asr asru at-taharrur wa taqaddum al-mar'a aw an-nisa'i. Wọ́n lásìkò tá a wà yìí o, ẹ̀rí ńgbà kan wọ́n máa sábà ń pariwo rẹ̀ tí wọ́n máa sọ pé ah, it's our time, àsìkò àwọn obìnrin lélẹ́yìí o, ẹ̀yin obìnrin ẹ̀yin náà ṣe nǹkan báyìí o. Wọ́n láwọn tí wọ́n jẹ́ àwọn ọ̀tẹ́sì náà múrú ròyìn yẹn wá fáwọn obìnrin pé ta ẹ̀yin náà má dákẹ́ o, oye gbogbo ntọ́kùnrin ṣe náà ní kẹ́yìn náà ṣe, kí ni kẹ́yìn náà ṣe. Wọ́n máa wá mú àwọn òwe burúkú kan wá ipe what men can do, a woman can do it better, àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n tún fi better sí. Inna lillahi wa inna ilayhi raji'un. Ló fà á lónìí. Oye obìnrin náà ti wọ̀nà pẹ́pà bí obìnrin náà ti ń ṣe driver. Kódà ọ̀kan tí ẹ̀yà mílíọ̀nù ní agbára. Ìjọ yìí mo ń darí Ìkòròdú bọ̀, àwa gba ọ̀nà ṣé máa tú àbí kí náà ń pè Mile 12 ní wà lọ́nà ẹ̀gbẹ́ ń bẹ̀ yẹn. Tọ́ abárí obìnrin kan, òun wa mọ́tò àwọn tó ń dalẹ̀ ẹnu, ó fún ṣòkòtò mọ́dí báyìí, what men can do. Oye ó sì mú sẹ́pẹ̀ ló bá yọ lápò ló já, hey yes, what men can do lóòótọ́, a woman can do it better. Ẹ dákun, ẹ sọ fún mi, irú obìnrin yẹn sẹ́nu lè ká máa lé jàmá. So ibi tí Islam tó ní kí àwọn obìnrin ó fìdí má, ìdí tó fi ní ó fìdí má bẹ́ẹ̀ á padà máa gbọ́ insha Allah ta'ala. Á kà bẹ́ẹ̀ lọ́wọ́ bá subhanahu wa ta'ala kóró kan wá kó lè yá lè tẹ̀lé kíni ká lè tẹ̀lé tọ́lọ́hun, torí sẹ́ ẹ̀rọ̀fin Ọlọ́run pé ìrọ́jú lèèyàn máa fi ń ṣe o, kèé bá fẹ́ nú yàn mú lọ́pọ̀lọpọ̀ ọgbà. Lànàbí sallallahu alaihi wasallam fi ṣàlàyé fún wa pé la yu'minu ahadukum hatta takuna hawa'u taba'an lima ji'tu bihi. Ànábì ní ìgbàgbọ́ yóò tí pé àyàfi ìgbà tẹ́ ẹ bá fi ìfẹ́ ẹnu yín lẹ̀. Kò sẹ́ni tí ò nífẹ̀ẹ́ ẹnu kíní yọ láìkì láti máa jẹ́, àmọ́ bọ́ ti fẹ́ mú bọ́nu báyìí, ọkàn gbọ́ pé wọ́n lọ́lọ́run ní òdà, ọgbọ́ pé wọ́n lànàbì ní òdà, ọwá jùlẹ̀ ìrẹ́ ẹ̀yẹn lọ ṣe kíní lọ tẹ̀ láṣẹ Ọlọ́run. Ó yàtọ̀ sẹ́ni tí ò rí opportunity rẹ̀. Ẹlòmí ò ṣe zìnà nítorí pé kò rí opportunity rẹ̀ ni o, ẹlòmí ò mutí nítorí pé kò rí opportunity rẹ̀ ni o. Oye àmọ́ wọ́n tó fi gbogbo àwọn nǹkan yìí lẹ̀ nítorí pé ẹ̀sìn Ọlọ́run bá Allah ní àfi ilẹ̀. So ibi àti lọ́nbẹ̀ òun náà ni pé wọ́n gbà pé Islam ṣàbòsí fún àwọn obìnrin lórí ọ̀rọ̀ àlámọ̀rí ayé wọn. Kódà Islam kò tiẹ̀ láyè fún obìnrin. Naam, Ọlọ́run subhanahu wa ta'ala, Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an al-Karim táàbì mọ́ pé kò sọ́nà àbáyọ kan o. Gbogbo tóbìnrin bá fẹ́ dá sí láwùjọ wa, àbátúnṣe tóbìnrin bá fẹ́ ṣe, yóò kọ́kọ́ gbìyànjú gẹ́gẹ́ báwọn àfẹ́sìn bí wọ́n ṣe ṣàlàyé fún wa. Oye kí n tètè mẹ́nu lọ́bẹ̀ kò yẹ kó máa di pé ń gbàgbé. Àwọn àfẹ́sìn yóò yí wa pé obìnrin tí ó tọ́ àwùjọ náà ṣe àbí tí ó contribute nínú ọ̀rọ̀ àwùjọ, òun náà gbọ́dọ̀ kọ́kọ́ dáná, òun náà ó ní àlàáfíà, ìròrí rẹ̀ ó lálàáfíà, yóò sì lẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn rẹ̀. Eléyìí ni ó máa gáìdì rẹ̀ gbogbo bí ó bá wà. Tó bá ti fẹ́ tẹsẹ̀ àgẹ̀rẹ̀, àbí òní Yorùbá sí máa ń sọ ẹsẹ̀ àgẹ̀rẹ̀ náà ni àbí, aha, yóò tètè pé rẹ̀ sákìyèsí gà áà oye kàrọ́ọ̀ìn hawla al-hima yushiku an yarta'a fi. Oye ipe bí adaran ní sì ti ń daran lọ, ó wá dá débi àlà ẹnìkan báyìí, tóun àtẹran wọn fi kó síbẹ̀, tí ò bá fi tètè jìnnà sí àlà yẹn kò ní mà. Tóbìnrin ò bá wá lẹ́kọ̀ọ́ bò ní ó ti wá mà. Sheikh wa Uthaymin rahimahullahu ta'ala, wọ́n ti ẹ̀ lákọọ́lẹ̀ kan èyí tí mo rí ìka lórí ọ̀rọ̀ àwọn obìnrin, ojúṣe obìnrin láti tún àwùjọ wa ṣe. Nínú àwọn ọ̀rọ̀ wọn náà ń bẹ́nu tá a kọ́ lẹ̀ mí. So nípa abẹ́ ìjàmá, Allah subhanahu wa ta'ala ń sọ fún wa nínú al-Qur'an al-Karim, nínú Suratul An'am, táàfì máa pé ṣẹ́rí gbogbo tí Islam bá gbé kalẹ̀ wọn bá tá a fẹ́ ṣàlàyé àwọn afáwọn máa fi kún ipe ìlànà tíṣẹ̀rí Ọlọ́run gbé kalẹ̀ ní kágbá tító lórí ẹ o. Ìrọ́jú la máa fi ń ṣẹ̀sìn Ọlọ́run. Bẹ́ẹ̀ bá máa bẹ́ẹ̀ ìrun àṣùbà Ẹ bàbá fẹ́ kí ló ṣẹlẹ̀? Ìrọ́jú ni jàmá. Bàbá fẹ́ kírun ìṣá, lálẹ́ bí ṣàlàyé pé ìrun méjì tẹ́ máa fi dámọ̀ náà múnáfìkí máa nú ẹ̀sìn Ọlọ́run, ìrun àsùbá àti ìrun kíni àti ìrun ìṣá. Ẹ wo àsìkò táwọn méjèèjì ń bọ́ sí, àsìkò rọ́jú ni, àsìkò rọ́jú ni. Ẹ wo gba Anabi ti sọ̀rọ̀ sallallahu alaihi wasallam, tá Anabi ní Bashiru masha'ina ila almasajidi bidhulmati al-layl binuri tam yawm al-qiyamah, aw kama qala sallallahu alaihi wasallam. Anabi yẹn bá ń fún wọn nírò àwọn tí wọ́n lọ kírun nínú òkùnkùn, tí wọ́n rọ́jú tán lọ kírun nínú òkùnkùn. Oye, ẹ bá ń fún wọn nírò dùnú pé ìmọ́lẹ̀ tó pé lọ́lọ́run ó fi jogún fún wọn. Gbogbo àwọn òkùnkùn tó ń rìn láyé yẹn, inú ìmọ́lẹ̀ náà ti lò sẹ̀mí ayé. Sànẹ́bí máa pé irú Islam lè dérú ìlú wa ń bí. Ìgbà tá nẹ́bí sọ̀rọ̀ yẹn, òkùnkùn ń bẹ Mẹ́kà, ẹ lọ sí òkùnkùn yẹn lè wà Mẹ́kà máa nísìn, ẹ wá wà wá tá wà ń bí nísìn jama mùsùlùmí. Sọtẹ́ fi mọ̀ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wa ma yantiqu anil hawa. Ọlọ́ba subhanahu wa ta'ala sọ fún wa ní Suratul An'am, ọlọ́ba Allah ni wa anna hadha sirati mustaqima fattabi'uhu wa la tattabi'u subula fatafarraqa bikum an sabili. Ọlọ́wọ́ bá Allah ní ojú ọ̀nà mi ní o, ojú ọ̀nà kan ṣoṣo, ojú ọ̀nà Ọlọ́run ẹyọ kan ní, ojú ọ̀nà fẹ́ ẹnu ní máa ń pín yẹ́lẹyẹ̀lẹ. Ọlọ́wọ́ bá Allah ní wa anna hadha sirati mustaqima, ojú ọ̀nà mi Ọlọ́run, ojú ọ̀nà tó fẹsẹ̀ múlẹ̀ ní oko wọ́ o, ó sì bá gbà mu gbé kú onú rórí rẹ ipe Islam, ẹ̀sìn kan nílẹ́gbà kìí sáyé íńtánẹ́ẹ̀tì ni oye ni wọ́n gbẹ́sìn yẹn wá. Ẹ̀sìn Islam báyé íńtánẹ́ẹ̀tì mu, kódà nǹkan mi ò tún wá oye, gbogbo ìgbà tí máa ń dé báyìí Islam ò ní yí padà. Gbogbo tó wà láyé tó jẹ́ àwọn nǹkan ọ̀làjú ayé, wàláhì bẹ́ẹ̀ bá lágbọ́yé, ó wá ran Islam lọ́wọ́ ni o. Oye, ó wá ran Islam lọ́wọ́ ni, kò ní gba Islam lọ́wọ́ rẹ. Bí ẹni tí ó fẹ́ ka nǹkan, mi máa má pèjú yẹn wá, ẹni tó fẹ́ ka nǹkan nísìn, ó fẹ́ ka ìwé, oye, bóyá ojú rẹ̀ wá ní challenge, wọ́n wá fún ní go, oye, igbe kó máa fi rí na kí nǹkan yóò fi máa bóòdì dáadáa. Ó wá nígbà wọn ti fún un ní go, ojú méjì náà lóní, ẹ bá wọn ti nǹkan bọ ojú òun gangan tóun ní ẹ igbe òun ò tiẹ̀ nídìí mọ́, kò nídìí ẹ̀ mọ́, ṣe bí wọ́n ti fún un ní go lọ́sípítù, ẹ dákun ségò yẹn náà wúlò. So technology tó wà, ó wá ran Ìsìlámù lọ́wọ́ ni o. Gbogbo technology tí ó bá ti gba Ìsìlámù lọ́wọ́ wa, èèwọ̀ nírú technology yẹn. Islam ẹ̀sìn kan ni, ó bá nàmú ó bó ni mo yóò sì máa bọ́ láàmú. Àsùbá àtànkí lójú ayé Ànábì sallallahu alayhi wa sallam, oye, òun náà wọ́n sì ń kídì sí rọ́kà méjì lọ́ọ̀kì lásùbà. Ọwọ́ àsùbá yẹn dẹ̀ ní ara wa máa ń jí pépé dáadáa. Tá a bá fẹ́ wò ní làákàyè tiwa, common sense lọ́dọ̀ tiwa, àsìkò olóyè ká máa kí rọ́kà mẹ́rin àsùbá ni, tọ́lá ó ti jí pépé, gbogbo wàhálà tó ti ṣe yẹ ọ ti sinmi ẹ̀, àwọn Ọlọ́run lòun ò tó bẹ́ẹ̀, méjì lọ́ọ̀kì. Àsìkò tó wá wà lẹ́nu iṣẹ́, ọ wá kí mélòó, ọkì mẹ́rin, ọkì ẹ̀rọ sọ nípa abáyé jàmá mùsùlùmí, ojú ọ̀nà Ọlọ́run ọba Allah mustaqima, ojú ọ̀nà tó fẹsẹ̀ múlẹ̀ ni o, kèé yí padà o. Halali lánàá, halali náà ni wọ́n jẹ́ lónìí, ó ti yé. Haramu lánàá, haramu náà ni wọ́n jẹ́ lónìí, kò ní yí padà rárá. Lọ́wọ́ díẹ̀. Mustaqima, ojú ọ̀nà tó fẹsẹ̀ múlẹ̀ ni o. Fattabi'uhu, Ọlọ́ni ojú ọ̀nà yẹn mo fẹ́ kẹ́ tẹ̀lé. Wala tattabi'u subul, Ọlọ́run á ní ẹ má tẹ̀lé àwọn ojú ọ̀nà tó pín yẹlẹyẹlẹ tó lè sọ fún yín pé ẹ ṣe nǹkan bíi lónìí, tó bá tó dọ̀la yóò tún ní ẹ má ṣe irú ẹ̀ mọ́. Fatafarraqa bikum an sabili, tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ kú lójú ọ̀nà Ọlọ́run ọba Allah. Óyé, Ọlọ́run ọba Allah ni ẹ kú lójú ọ̀nà Ọlọ́run, ẹ kú onú ẹ̀sìn Ọlọ́run, ẹ̀sìn lè mọ́mà. So bákan náà, níta fẹ́ fàyọ́ mbẹ̀ wọ́n náà ni pé gbogbo òfin tẹ́sìn Ọlọ́run ọba Allah tó bá ti gbé wá fún wa, ká fi ìfẹ́ gbà á, ká yọ́nú sí i, kínú wo dùn ipe bó sì yẹ kó rí nìyẹn. Gẹ́gẹ́ bí àyà tá a kà nínú súrọ́tù Nìsá kọ́, àyà 80 àbí 65 ni. Ọlọ́run subhanahu wa ta'ala, Ọlọ́run fala wa rabbika la yu'minun, Ọlọ́run ní bí mo ti tó mo fi búra o, ìgbàgbọ́ yóò tí pé o, hatta yuhakkimuka fima shajara bainahum. Ìgbà tí ìgbàgbọ́ wọn tó pé, òun náà ní ìgbà tó máa tó ń fi ìrí ànẹ́bí dájọ́ lórí gbogbo tí máa ń ṣe wọ́n. Ó fẹ́ béèrè gẹ́gẹ́ bí obìnrin igbe bẹ́ẹ̀ ò lèmi ló ṣe táwùjọ ṣe, kí ni contribution mi lórí ọ̀rọ̀ àwùjọ? Ó yẹ àyàfi kó gbìyànjú darí ọ̀rọ̀ rẹ lọ sọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ipe àwọn obìnrin ojú ayé ànábì kí làwọn fi contribute sí àlèhùnmá. Ó ti yé bóòlù àwọn ṣe tún àwùjọ ṣe jàmá. Tọ́ ọba wa bá a pàdé pé tọ́ bọ́ ṣe lọ́ọ̀tún àwùjọ ṣe ni o, Ojúṣe tiẹ̀ ni ó Ọlọ́run ọba Allah ní thumma la yajidu fi anfusihim harajan mimma qadayt. Ọ wà gba kíní ẹ pé ah yes, bó ṣe yẹ kó rí ni ẹ, yes, all right bẹ́ẹ̀. Ó ní gbé sórí pé imagine. Ẹ̀wọ̀n ká àwọn èèyàn ti kàwé débi kan, ọlọ́mọdé yẹn ó kàwé rúwé bẹ́ẹ̀. Àwọn èèyàn ti kàwé débi kan débi kan, tó bá sọ nǹkan kan bẹ́ẹ̀, ah imagine, ah nǹkan sọ yẹn, of course, ah inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́run sọ̀rọ̀ tó ń ronú. Àwọn olùgbàgbọ́ òdodo tọ́lọ́run bá ti sọ̀rọ̀ fún wa, àwọn ń lò lọ nìyẹn. Àwọn olùgbàgbọ́ òdodo, àwọn mùsùlùmí tó ń mutí ńgbà kan tí wọ́n ti mọ̀ pọ́ tí ò da bí apá lọ wọ́n wá, tọ́lọ́run ti sọ fún wa pé innamal khamru wal maisir wal ansab wal azlam rijsun min amali Shaitan fajtanibu. Oye bá ti gbọ́ tí wọ́n kà áyà yẹn fún wa, intahaina intahaina, wọn ò lọlé kábọ̀, wọn ò lọlé kábọ̀. Nígbà Ọlọ́run sọ̀rọ̀ hijabu kalẹ̀ fáwọn olùgbàgbọ́ òdodo obìnrin, wọ́n níbi wọ́n wà wọn náà lóníkálukú tí ń ya nǹkan tó bá rí bí aṣọ tí ń dà borí pẹ́tọ̀ sọ́nà tí ní a máa borí a máa bò lọ. Àwa ń tiwa bá máa ń jọ wọ́n ti ń sọ̀rọ̀ fún wa, àtọ́dún òun ti ń sọ fún wa, ẹ má wọrí, ẹ má wọrí, ẹ má wọrí. Kọlọmọsà wọlé àná, kọlọmọsà àánú wa. So Islam, àfi ká gbìyànjú gbogbo òfin tó wà mẹ́, ká gbà pé bó ṣe yẹ kó rí nìyẹn o. Torọ́ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tó gbé òfin yẹn kalẹ̀, òun ló right. Tí Islam bá ti gbé dájọ́ kankan lẹ́ pé tọ̀ ipò tóbìnrin ni, ipò tọkùnrin ni, má tún máa rò ó máa pé ah bó ló ṣe yẹ kó rí bẹ́ẹ̀, ṣẹ́sì máa ń ṣì tiẹ̀ nìkan. Ọba tó gbé nǹkan yẹn kalẹ̀ ó ti máa bó ṣe yẹ kó rí ni o. Naam, eléyìí jẹ́ alákọ̀ọ́kọ́ nínú pàtàkì àtọ́pìkì wa. Nǹkan ẹlẹ́ẹ̀kejì ó náà ni pé nínú tí mo rí kà nínú ọ̀rọ̀ Sheikh wa Uthaymin rahimahullahu ta'ala, wọ́n ní inna islah al-mujtama aw akthar yakunu manutan bilmar'ati wa dhalika li sababayn. Wọ́n tá bá fẹ́ tún àwùjọ ṣe, ká gbà yí pé ẹni tó pọ̀ jù tó lè tún àwùjọ ṣe bí obìnrin ò sí. Ẹ gbọ́rọ̀ yẹn, wọ́n ní ẹni tó pọ̀ jù, àbí ká sọ pé gbogbo àwọn obìnrin àwọn náà lè rí àwùjọ ṣe jù, náà lè rí tún ṣe jù, àbí ká sọ pé àwọn tó pọ̀ ńbẹ̀. Sheikh wa wá mú àwọn ọ̀nà ẹ̀rí, wọ́n ní sábàbí bíi méjì lẹ́ẹ̀fì mọ́gbá báwùjọ yìí bá fẹ́ dá o, àwọn wo ni ó dá? Àwọn obìnrin. Àwùjọ tí ń bàjẹ́ náà ló jẹ́ kó rí bí tí ń rí pé àwọn obìnrin bàjẹ́ ni. Kò sójú tì máa fọmọ obìnrin lónìí. Ṣebí ságì là ń sọ, àwọn obìnrin náà ń ságì ní síjàmá mùsùlùmí. Gbogbo àwọn nǹkan tó yẹ pé nínú àṣà tiwa gan, àṣà Yorùbá, èyí dánrù ẹ wò, obìnrin tí ń dánwò nísìn. Wọ́n bí líbi pé obìnrin tí ò bá tó bá wọ ṣòkòtò kí gbogbo àwọn èèyàn máa bí di rẹ̀ ṣe rí, kò smart àbí? Bẹ́ẹ̀ sì ni tóbìnrin bá dán ó bá wọ ṣòkòtò nírú jọ́hun, inna lillahi wa inna ilayhi raji'un. Ẹ̀sìn tí wọ́n fi ṣe kò kéré. Bẹ́ẹ̀ mi ti kéré tó lọ́jọ́ orí, ó ṣẹlẹ̀ lọ́dún kan, wọ́n sọ ìtàn yẹn náà, wọ́n sọ fún wa lẹ́ni. Wọ́n ní obìnrin yẹn kàn wọ ṣòkòtò wọ àárín ọjà, ọjà ọba nílọrin. Gbogbo àwọn obìnrin, kì í ṣe gbogbo wọn borí o, àwọn obìnrin tó wà lọ́jà náà tán. Àmọ́ pé wọ́n kàn rí pọ̀ wọ ṣòkòtò, wọ́n sì ń gbá golo, wọ́n lu tẹ̀lé lẹ́yìn báyìí, wọ́n fi ń ṣẹ̀sín. Ẹ wá wo ní sí jàmá mùsùlùmí. Sóbìnrin mi náà wá lò jábọ̀ wọn gbá ṣẹ̀ṣẹ̀ wọn ń cheat wa báyìí, ẹ jẹ́ káwa náà já sí ọlọ́mọdé já náà o. So nípa báyìí jàmá, Sheikh wa Uthaymin ní nǹkan bíi méjì láàfin máa pé ẹni ó lè tún àwùjọ ṣe bí obìnrin ò sí, àbí ká sọ pé àwọn ni wọ́n lè tún àwùjọ ṣe jù. Alákọ̀ọ́kọ́ mẹ́ni pé ananisaa aktharu adadan mina rijal kama dallati ala dhalika as-sunnatu annabawiyya. Wọ́n ní obìnrin ló pọ̀ jù. Ẹ̀yin náà dẹ̀ máa ń sọ nínú àwọn ọ̀rọ̀ wípé majority carry the vote, àbí níbi ọ̀rọ̀ ayé nu o, majority carry the vote níbi ọ̀rọ̀ ẹ̀sìn o. Téèyàn kan bá dá wà báyìí, Sheikh wa Al-Fawzan hafidhahullah wa ra'ah, nígbà wọ́n ń ṣàlàyé ọ̀rọ̀ ìtumọ̀ aljamaa nínú sharhu kitabu sunna tí a fà wà Al-Barbahari, wọ́n ní kó yà kó jẹ́ pé eléyìí tá Ànábì sọ pé alaykum bil jamaa, ẹ̀dùn ní mọ́ jamaa o. Ànábì Sheikh wa wọ́n ṣàlàyé pé níta Ànábì sọ fún báyìí pé àwọn tó dúró lórí òdodo náà ń pè ní jamaa. Kódà kó jẹ́ pé ẹnìkan ṣoṣo ni, ó lóore lọ́dọ̀ Ọlọ́run ọba Allah jẹ́ gbẹ̀rún àwọn mílíọ̀nù èèyàn tó dúró lórí òdodo lọ. So nípa báyìí, ibi àti lọ́mẹ̀ òdà ni pé ká yá ọ̀rọ̀ wọn yẹn, ká yá ló pé ká ní majority ṣe kíní Ó carry vote. Nítorí pé tí ọ̀gọ̀rọ̀ obìnrin bá dáa, báwọn ọkùnrin bá kọ̀ tán láwọn ò dáa, ó ti yé Ọlọ́run padà lo àwọn obìnrin yẹn ní kíní, yóò lò wọ́n sábàbí. Ìbàjẹ́ àwọn obìnrin lónìí ló mú ọ̀pọ̀lọpọ̀ ayé bàjẹ́ jàmá. Tá bá lọ wádìí dáadáa, àwọn tó ń jalè, àwọn tó ọmọ tó ń ṣe yahoo káàkiri, àwọn tó ń ṣe pé kíní, inú àwọn ọmọ fẹ́ fẹ́ obìnrin, mo fẹ́ gbé lágbájá báyìí, ó tì wọ́n lọ síbẹ̀ jàmá, látara nǹkan tí ò dáa tán rí lára àwọn ọmọ yìí. So àwọn afá ń ṣàlàyé fún wa pé ẹ̀rí ẹ̀sìn jọ yé wa ipe obìnrin pọ̀, pípọ̀ yìí náà ni ó jẹ́ àmà ìpè pípọ̀ wọn náà ó ní àǹfààní. Ó ti yé, nínú àǹfààní òun náà dẹ̀ ni pé táwọn bá ti dá àwùjọ wo ṣe kíní, àwùjọ wo dáa. Ẹ wo gbà táwọn obìnrin lójútì níjọ́ òun, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ náà lójútì. Kódà ibi táwa kéré dé lọ́jọ́ orí, bọ́jọ́ orí wa ṣe kéré tó yìí, a sì bá pàdé pé àwọn ìyá wa ń jọ òun, òye wọn a máa kọ́ ọmọ obìnrin bó ní ó ti jòkó láwùjọ. Obìnrin ni wọ́n ti ń jòkó ní ọ̀ lè jòkó ẹni àwọ̀, bóbìnrin ṣe máa ń sọ̀rọ̀ láwùjọ ní báyìí lóbìnrin ṣe máa ń ṣe. Gbogbo àwọn tó wá da nínú àṣà Yorùbá yẹn tó bẹ́sìn mu, àwọn èèyàn nílò. Èyí tẹ́sìn bá ti wá kọ̀ wọ́n ní ẹ fẹ́ condemn àṣà wa, ẹ fẹ́ condemn. Àìmọye àṣà yín tẹ́yìn náà tẹ́ ti condemn, tẹ́ lò mọ́, tẹ́ ti gbàgbé àìmọye owó mi tẹ́ rí pamọ́. Ìdílé Yorùbá mélòó ló gbọ́ Yorùbá dáadáa jama? So nípa báyìí, wọ́n ní pípọ̀ obìnrin yìí ó ní ń ṣe o. Ìdí rẹ̀ náà ni pé tá a bá fẹ́ káwùjọ dáa, àwọn tá a gbìyànjú láti ṣiṣẹ́ lórí wọn, àwọn obìnrin ni. Kọ́lọ́mọ́sà tún àwọn obìnrin wa ṣe, ọlágbára Ọlọ́run lá orúkọ Ọlọ́run. Tá a bá lọ ka ìtàn ọ̀pọ̀lọpọ̀ náà àwọn àfa wa àyímà alàjìlá, àwọn tí wọ́n rè wọ́n àwọn obìnrin, àwọn tí wọ́n rè wọ́n àwọn obìnrin ní jama. Ẹlẹ́ẹ̀kejì nínú tí Sheikh wa tún ṣàlàyé ni pé inna nash'ata al-ajyal awwalu ma nasha'a innama yakunu fi ahdani nisa. Ó ṣe déédéé rú ọ̀rọ̀ tí mo sọ síwájú yìí. Wọ́n ní tá a bá lọ wo generation, pàápàá jùlọ generation àwa mùsùlùmí, tá a bá lọ wádìí ìtàn dáadáa, oye àwọn tó má ṣe yọrí bá àwọn contribution àwọn obìnrin. Ẹ jẹ́ mọ́tàkàwá nínú ìtàn ẹ̀sìn. Ìyá àfa wa Anas bin Malik radiyallahu ta'ala anhu, wọ́n nígbà tí ọkọ rẹ̀ jáde láyé tán pè ní Malik, Abu Talha ó wá kọnu sí pọ́nfẹ́fẹ́, ó ní inni la atazawwaj hatta yakbura Anas. Ó ní ní tí ìfẹ́ ọkọ kan nìsí, mo fẹ́ kí ọmọ mi Anas kó ṣe pé kíni kó dàgbà. Ìrẹ́ obìnrin bóyá ọkọ rẹ̀ kú, ọní bùkátà sí kó fẹ́ ọkọ mi, má lò yí lẹ́rí o. Kò ìtọ́ ọgbà àṣẹ ti sọ pé ẹ̀yà Anas náà òun náà dìlé ìgbéyàwó, má fi òun wéwọ́ o. Torí ẹnìkan lọ bá Imam Ahmad rahimahullahu ta'ala níjọ́ kan, ó ní bàbá mi ní kí n kọ ìyàwó mi. Imam Ahmad wa ni kí ló dé? Ó ní bàbá mi kan sọ pé kí n kọ náà ni, nítorí pé Umaru sọ fún Abdullah wípé kó kọ ìyàwó rẹ̀. Wọ́n ní Imam Ahmad wa béèrè pé ṣé bàbá rẹ̀ dà gẹ́gẹ́ bí Umar bin Khattab? Ìdí tí Umaru fi ní wọ́n kọ yẹn, ṣé bàbá rẹ̀ gbọ́ yé bẹ́ẹ̀? Kọ́ má jẹ́ pé torí ìfẹ́ ẹnu ni Umaru ò ní ní kọ́mọ rẹ̀ ó kọ ìyàwó àyàfi torí kíni, torí ẹ̀sìn, yóò sì ní kankan. So ibi mo ti lọ́nbẹ̀ ni pé ká má sì wá gbọ́ tọ́lá alásìgbọ́ pọ̀. Oye, wọ́n sì ní àsìgbọ́ yẹn òun là gba àsìwí, torí ẹni ó sì wí lè tún ọ̀rọ̀ rẹ̀ ṣe, alásìgbọ́ ti gbé lọ. So nípa báyìí, ìyá Anas radiyallahu ta'ala anhu ó sàwá lérí báwọn kó òun ní fẹ́ kíni, òun ní ti lọ́kọ. Níta fẹ́ ló mẹ́ ni pé ó ní òun gbọ́dọ̀ rárí dájú pé Anas yóò dàgbà, tánà tí bá sì ti dàgbà tán, òun ó wà bó ní ó ṣe mójútẹ́kọ̀ọ́, òun fẹ́ kó lẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn. Ló fi mú Anas lọ sọ́dọ̀ Anabi sallallahu alayhi wa sallam pé tọ́ Anas yóò oye ibni yakhdumuka, yóò máa wá sin ìrẹ́ Anabi sallallahu alayhi wa sallam, yóò máa ṣe bọ̀ yìí sìn ọ́. Oye, ó wá ń sọ fún Anabi sallallahu alayhi wa sallam pé ó dé Allah ala bá ń ṣàdúrà fún. Kí la fẹ́ ló mẹ́? Pé nínú àwọn ojúṣe tó yẹ kóbìnrin ó gbìyànjú láti mójútó, ọmọ, ọkọ, Ilé àwọn àtúnṣe àwọn ìyá padà máa gbọ́n táwọn àfáà ṣàlàyé fún wa o. Ọ̀rọ̀ obìnrin dà gẹ́gẹ́ bí ẹni tó jókòó sínú yàrá tí sì ń operate gbogbo ayé, tí ń control gbogbo ayé. Bọ́rọ̀ obìnrin ṣe rí nìyẹn. Tán bá tó bẹ́sìn Ọlọ́run ọba Allah ṣe ní ká ṣe kíní ká tó ṣé àmọ́ káwọn kan jókòó sábẹ́ kọ̀ǹpútà nísìn, wọ́n sì ń darí gbogbo aláyé, àbí ẹ̀kọ́? Oye, wọ́n ti satellite, wọ́n ti sẹ́ẹ̀tì ẹ̀ sí báyìí bí tó bá ṣe ìwọ sí ní mà, ẹni wọ́n ń sọ kò ní mà. Ọ̀rọ̀ obìnrin nínú ẹ̀sìn Ọlọ́run ọba Allah, àwọn àfáàjọ yẹ wọn pé àwọn generation wa yìí, àwọn tó kọ́kọ́ láṣeyọrí lórí ẹ̀, oye, tọ́ra àwọn èèyàn produce, àwọn obìnrin jẹ́ kan mẹ́. Táàfì máa pé kóbìnrin ó ṣàtúnṣe àwùjọ nínú ẹ̀sìn ló wà. Ọ̀nà wo ni ó kàn wá gbà? Òun náà ni a máa ṣàlàyé insha Allah ta'ala. Náà bákan náà nínú wàbí yatabayyanu ahmiyatu ma yajibu ala al-mar'ati fi islahi al-mujtama'. Wọ́n nínú àwọn ọ̀rọ̀ tí Sheikh wa Uthaymin tán ṣàlàyé ní ó jọ yé wa pé àwọn ìdí méjì tán mú wáyé. Ẹ dákun, kí ni ìdí alákọ̀ọ́kọ́ táwọn èèyàn bá ti mọ́ sùn lọ? Kí ni ìdí alákọ̀ọ́kọ́ nínú tí Sheikh wa Uthaymin? Àwọn obìnrin ló pọ̀ jù. Wọ́n ní pípọ̀ wọn yẹn wúlò, ó ti ó lè ran àwùjọ, ó lè ran àtúnṣe kí ni lọ́wọ́, àtúnṣe àwùjọ. Ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Torí mo rí pé àwọn èèyàn kan ti dáadáa mi, èmi ṣe kọ̀mpútà nígbà gbé mọ́ sọ́lọ náà a sì ń tòsí. Aha, òkè ọ̀pọ̀lọpọ̀ generation àwọn tó dáa tán láṣeyọrí lórí wọn, àwọn olótọ́ wọn, àwọn obìnrin náà contribute. The method yìí náà, ọ̀dọ̀ Sheikh Uthaymin náà ni mo ti rí irú method yẹn. Ẹni a máa dá wà sí dáwọn èèyàn, wọ́n kàlí mọ́ sùn lọ, ẹ kà ju question sẹ́lómi, bá ti jù sí òun náà máa gbàjọ wà nínú kíni jọ wà ẹ̀yẹ kíní ìjọ ń ṣe wá láǹfààní ni Àkànní dẹ́nìkan dágbẹ́ máa sọ lọ. Ẹ bá ti download ẹ̀ tán, yín kú gbọ́, agbára gbọ́, wọn ti record ẹ̀. Inna lillahi wa inna ilayhi raji'un. Bẹ́ẹ̀ sì ni kọ́ tẹ́tí gbọ́ ẹ dáadáa lọ́ọ̀ fi ní sí gbọ́. Àìmọye ọ̀rọ̀ míì tó bá ti sùn lọ, ọkàn hàn ni ọkàn gbé ń táfà sọ ni ọgbẹ́gbẹ́gbẹ́ lọ́nu. Kọ́lọ́mọ sàwọ́ láàánú ẹ̀, kọ́lọ́mọ ṣàánú wa, kọ́lọ́mọ fi wá sínú àwọn aláṣìsọ, kó sì mọ́ fi wá sínú àwọn aláṣìgbọ́. Náà ẹ̀ tún wá rí ibi tí ń tún yà lọ tí mo fi sọ pé tọ́pìkì wa yìí, oye, ọ̀nà tá ń lọ ṣe kíní kò jìn bí tá ń yà ní ó ṣe kíní ní ó pọ̀. Islam tá a ṣàlàyé pé àwọn ọ̀tẹ́ ẹ̀sìn wọ́n ti gbé sọpọlọ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ mùsùlùmí. Kódà téèyàn bá pe àwọn ọmọ lónìí tá béèrè pé ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ ìpètọ̀ ṣé àmójútó ọ̀rọ̀ ẹ̀sìn ló fẹ́ mójútó ni ká tiẹ̀ sọ pé sọ kàwé, olóhùn ká gbogbo ọmọ náà ni ó fẹ́ kàwé lẹ́sìn sáárọ̀ ọmọ kan tí ó lóhùn ní kàwé, sọmọ kan wà ṣá, ọmọ ìyá aláta yóò lówó kàwé, ọmọ ìyá elépo yóò lówó ṣe kíni yóò kàwé, ìyá rẹ̀ ó fún ja ni pé ah, ìwé tèmi ò kà ọ ṣe kíni ọ kà á tó bá dọ̀rọ̀ kéwù. Ẹ̀yìn subhanallah, kọlọmọsá wọlé àánú ẹ̀, kọlọmọ ṣàánú wa. Nítorí pé nínú táwọn àfa tá a rí kọ́ nọ̀rọ̀ àwọn àfa òun náà ni pé wọ́n ní obìnrin tó fẹ́ tún àwùjọ ṣe yẹn yóò ní mẹ́sìn. Oye, obìnrin tí ó tún àwùjọ ṣe yóò ní kíní, yóò ní mẹ́sìn, torí mẹ́sìn ni ó jẹ́ jánu fún un. Tí n bá ti ń lọ bí tẹ́sìn òran ìmọ̀ ní òjò ó máa gbé àà èyí tí ń gbé sàárà mi kọjá kíní o, mọ́sálásí o, yóò tètè padà. Àmọ́ tí ò bá mà yóò gbé kí ló burú mbẹ̀, kí ló burú mbẹ̀, kí ló burú mbẹ̀, tí ó fi lọ já síbi tó ṣe kíní tí ò dáa. Naam, ẹ̀rí Islam takrimu almar'ati, takrimu Islam lilmar'a wa makanatuha. Wọ́n ní Islam táwọn ọ̀tẹ́sìn ṣàlàyé pé wọ́n ṣàbòsí fóbìnrin, wọ́n ní àlè tí ìgbọ́ yé ìpèsè Islam ṣàbòsí fún wọn ní o, àbí Islam ló fún wọn lẹ́tọ̀ọ́ wọn jù. Àyàfi ká gbìyànjú ká darí lọ sínú tàn, ká lọ wo àwọn tó síwájú wa náà, bó làwọn ṣe ń sobìnrin wọn. Mọ̀kọ́rọ́ náà rẹ̀ ó dẹ̀ níbi alákọ̀ọ́kọ́, wọ́n ní tá a bá wo ìṣẹ̀mí ayé àwọn Lárúbáwá kí Islam tó dé, wọ́n ní obìnrin lọ́dọ̀ wọn, wọ́n ní nǹkan kankan tá ń pè ní kúrúhù fóbìnrin. Kí ni wọ́n ń pè ní kúrúhù? Ìkórira. Oye, wàrọ́gbàtú fi takhallus minha. Ìdẹ̀ máa ń dùn àwọn obìnrin, àwọn ọkùnrin Lárúbáwá pé kán bí obìnrin, inú wọn máa ń bàjẹ́ gan. Lọ́lọ́run fi sọ fún wa náà Al-Qur'ani Karim nínú la ilaha illallah, ẹ jẹ́ nǹkan káyà yẹn yín lè rí súra tí tó wà ní súratu Nahal, súratu An-Nahal, àyà 58 sí 59. Ọlọ́ba Allah ní Wa idha bushira ahaduhum bil untha dhalla wajhuhu muswaddan wa huwa kadhib. Wọ́n ní tí wọ́n bá fi fún wọn ní ròdùnú pé ah, congratulations o, ìyàwó rẹ̀ mọ̀ bímọ o, tó bá ní kí ló bí, wọ́n lóbìnrin ni, dhalla wajhuhu muswaddan wa huwa kadhib, ojú rẹ̀ ó pọn ni pé ah, ọtí ẹ̀wà rí nǹkan kankan kí mi fún, mo bí mo obìnrin lọ kí mi fún. Oye, ilẹ̀ Yorùbá náà bí wọ́n bá ti ń bí ọmọ obìnrin púpọ̀ jù, wọ́n lè sọ pé ìyá gẹ́gẹ́ àbí gbogbo náà. Nígbà bá tiẹ̀ wá yá, yóò wá sútọ̀ òun náà, yóò wá ní ó dá gbogbo lọ́mọ, yóò kà bí kan yóò ní gbogbo lọ́mọ, ìgbẹ́ ẹ̀mọ́ dàmí làmú ma gbogbo ntọ́nà bá fún wa nínú ọmọ, ó ti àgbà pé ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run. Ẹni tó bá sì ní nǹkan ní tó bá wúlò lè fún yàn. So bọ́lọ́wọ́n bá wá bùn alọ́kùnrin tó fọkàn sí máa wò pé bóyá ọyẹ àbọ́lọ́ ń kórìíra rẹ ni, àbọ́gbọ́n kan lọ rí dá Ọlọ́run tí ò tí ì fún ọlọ́kùnrin ó nídìí tó ṣe kíni tí ò tí ì fi fún ọ. Náà wọ́n wá nínú wọn máa bàjẹ́, kí ni wọ́n padà máa wá ṣe? Wọ́n ní wọ́n wá ronú pé bó làwọn ó ṣe rí ọmọ yẹn, bó ni ó ṣe rí mọ́lẹ̀. Àyà tó tẹ̀lé ló ṣàlàyé fún wa. Bákan náà wọ́n nínú sẹ̀mí àyè àwọn Lárúbáwá tá a wí, wọ́n ní láyé obìnrin àbí lásìkò wọn, obìnrin wọ́n máa ń jẹ́ mógún ni, wọ́n máa ń gba dúkìá rẹ̀ ni. Ìsìláàmù ló dé ló wá la obìnrin. Oye, nígbà míì tí n bá rá àwọn obìnrin tó ń ṣe bákan yìí, máa wá wò pé Allahu Akbar, ẹ̀sìn tó yẹ kóbìnrin ó sìn jù Ìsìláàmù ni, nítorí pé kò sí ẹ̀sìn tó ṣàánú obìnrin bí Islam. Oye, Islam yìí náà lẹ́wọ̀n sakọ́ sí, kódà ẹ̀rí ẹlòmíràn gbà Islam wọ́n ń ṣìta wọn ni, inna lillahi wa inna ilayhi raji'un. Oye, gbogbo àwọn àyè tẹ́ wá wà lónìí tí ì bá ṣe pé Islam tọ́lọ́wọ́n ọba Allah subhanahu wa ta'ala fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, oye, àbá tí róbìnrin láàrin wa. Ọlọ́ba subhanahu wa ta'ala sọ fún wa nínú al-Qur'an al-Karim, ya ayyuhal ladina amanu, Ọlọ́run ní mo pe ẹ̀yin olùgbàgbọ́ òdodo, la yahillu lakum an tarithu an-nisaa karha, Ọlọ́run ní kò tọ́ kẹ́ ẹ máa jẹ obìnrin mógún, torí wọ́n máa ń jẹ obìnrin mógún níjọ́ òní. Àwa náà sì bá ti kéré jù báyìí lọ, àwa náà bá tọkọ ẹnìkan bá kú, óyé, wọ́n wàá pera wọn jọ nínú fámìlì, wọ́n wà ní wọ́n kó bàtà kalẹ̀, ẹ bàtàn yẹn, ẹ àwọn bàbá wa, àwọn bàbá wo mọ̀, oye, bóyá àwa kéékèèké ni alẹ́ mọ́tì, oye, wọ́n wàá kó bàtà jọ, àbá sọ, wọ́n wà ní kóbìnrin ó mú ka kó ó sì gbọ́dọ̀ mú ni o, dandan ni o, kò sí mọ́ bàtà ẹni tí mú, ẹni ó bá ti bọ́ sí lọ́wọ́ náà ni ó rí mú báyìí nìkan, ọkọ rẹ̀ náà nù, ọ sì mọ́ fẹ́ lọ náà ni. Islam ló wá dé lónìí, àá oye, ẹ mọ̀ ní wọn lára. Ọlọ́wọ́ bá Allah ni wala ta'dhuluhun litadhhabu bi ba'di ma ataytumuhun. Àwọn míì dẹ̀ máa ń ṣe pẹ̀lú àníyàn pé ọmọ yìí ọmọ obìnrin ni, bàbá rẹ̀ wá ní dúkìá, wọ́n wàá máa wà láwọn fẹ́ fẹ́ rú ẹ̀, tọ́ bá ti fẹ́ wọ́n lè gba property yẹn, ó gbà lọ́wọ́ ẹ̀, wọ́n wà láwọn ò fẹ́ mọ́. Lọ́nà tó fi sọ́nà Al-Qur'an kẹ́gbẹ́ fankihu ma taba lakum minan nisa, ìdí tó bí nìyẹn. Ìgbé tọ́ bá ti mọ̀ pé ìyàwó kan ò tó ọ, irú eléyìí tó wà lọ fẹ́ ọmọ òrukàn tó ọmọ wá yàn jẹ yẹn, fẹ́ yọ ọ̀kan sí, oye, fẹ́ méjì, fẹ́ mẹ́ta, kó fẹ́ mẹ́rin. So Islam ló dé ló wá gba obìnrin, ló wá gba alẹ̀ lóko ẹrú. Kódà ó burú débi pé àwọn èèyàn máa ń súyàwó bàbá wọn lópó. Abárù yẹn náà nílẹ̀ Yorùbá ń bí ọlọ́wọ́ bá Allah sọ fún Al-Qur'an kẹrin pé wala tankihu ma nakaha aba'ukum minan nisa illa ma qad salaf. Ẹnìkan nu yóò gbọ́dọ̀ fẹ́ ìyàwó bàbá rẹ̀ o. Gbogbo ìyàwó tí bàbá wa bá ti fẹ́, kódà kò bá jẹ́ pé ìjọ márùn ló fi fẹ́, bàbá yẹn ti súnmọ́, èèwọ̀ ní kiri ọmọ yẹn ó lọ fẹ́ so igi lórí arábìnrin yẹn. Bí ìyá rẹ̀ ló jẹ́ o, bí ìgbà tó bá fẹ́ ìyá rẹ̀ ni. Islam ló dé ló ṣàánú obìnrin bẹ́ẹ̀. So bákan náà, àwọn afẹ́sì tó ṣàlàyé fún wa pé àwọn Yẹ̀wúdí, àwọn kórìíra obìnrin débi pé tí obìnrin bá ti ń ṣe menstruation, wọn ò tiẹ̀ ní súnmọ́ rárá, wọn ò ní jó dọ́dọ̀ wọn. A sì tún bá eléyìí náà nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ dọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ náà àwọn àfà tọ́ba ti ń ṣàdúrà bí wọ́n láwọn wọ khalwa, khalwa ṣètọ́níyà ẹ̀. Oye, wọ́n lóbìnrin ò gbọ́dọ̀ tẹ́ ibi tí tí ń ti ṣàdúrà má débẹ̀ yẹn o, wọ́n á sọ obìnrin dìgbẹ́. Àwọn sọ̀hábà wa béèrè pé àwọn Yẹ̀wúdí tí àwọn bá ti ń ṣe menstruation, wọ́n pa á tí wọ́n máa wòran ni o, wọ́n dẹ́yẹ sí ni o, nítorí pé ń ṣe menstruation. So tí wọ́n á ṣàgbákò ni.
Àwọn sọ̀hábà wá bẹ́ẹ̀ lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run wá sọ àyà kalẹ̀ pé àwọn obìnrin ò yasalunaka anil mahid kul huwa adhan fa'tazilu nisaa fil mahid. Ọlọ́run ọba Allah ní tó bá dásìkò haidọ̀ ẹ fi àwọn obìnrin lẹ̀. Ànábì sallallahu alaihi wasallam wá ṣàlàyé pé ẹ̀yẹ má pàyàwó yín ti yányá o. Oye isna'u kulla shay illa nikah, ẹ máa bá wọn ṣeré ẹ ní wọ oye ara wọn ni. Eléyìí náà ni ó jẹ́ àmọ́ pé Islam inú ẹ̀sìn tó ṣàánú kíni, tó ṣàánú obìnrin ni, olóògbé obìnrin kò nínú gbogbo irú àwọn nǹkan báyìí. Bákan náà nínú ìtọ́tù yẹ ká tún ṣàlàyé insha Allahu ta'ala, òun náà ni pé nínú àpọ́nlé tọ́lọ́run Ọba subhanahu wa ta'ala tó ṣe fún obìnrin látara Islam, oye òun náà ni pé al-Islamu dinullahi almuwajjaha lil insani dhakaran wa untha. Islam ẹ̀sìn kan ni, gbogbo òfin rẹ̀ pátápátá ó sọ tọkùnrin fún, ó sì sọ títani fún, ó sọ tóbìnrin fún. Ja'at tashri'atuhu wa ahkamuhu litu'ti kulla dhi haqqin haqqa. Islam ẹ̀sìn kan ni, ńgbòde ó fọkùnrin lẹ́tọ̀ọ́ ẹ̀, ó sì fọbìnrin ní kíní, ó fọbìnrin lẹ́tọ̀ọ́ ẹ̀. Oye wọ́n ní bákan náà Islam yìí ló wá gbé wàtàfúrúdú ala kulli jinsin ma yunasibu tabi'ata. Ṣẹ̀rí Ọlọ́hun Ọba Allah wá gbé ọkùnrin àti obìnrin óyé sí ipò tí ó bá nature wọn mu. Oye eléyìí ni ó mú wa, ni ó ní kí wa máa bóbìnrin bó lobìnrin ṣe fẹ́ tún àwùjọ ṣe. Ìtumọ̀ rẹ̀ ni pé ọ̀nà tọkùnrin ó gbà tí ó fi tún àwùjọ ṣe, òun náà kọ́ ni obìnrin ó gbà tí ó fi ṣe kíní, tí ó fi tún àwùjọ ṣe. Naam, wọ́n ní Islam ó gbé ọkùnrin sí àwọn àyè kan tó hàn, ó lè máa bọ́ síwájú, òun ni ó máa gbà wájú. Ó wá ní kóbìnrin ó wà lẹ́yìn kó máa ọpẹ́rẹ́tì láti kíní látẹ̀yìn yẹn. Oye operation tí sì ń ṣe yẹn yóò máa lapa lára ọkùnrin tó wà ní kíní, tó wà níwájú. Wọ́n ní Ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala nínú àánú tó ṣe fáwọn obìnrin òun náà ni pé atọkùnrin àtobìnrin, Ọlọ́run ọba Allah ó la ìwọ̀ bọ̀ wá lọ́rùn ipe nǹkan báyìí ẹ ṣe òtẹ́ ẹ bá dẹ̀ ṣe àtọkùnrin àtobìnrin lẹ́ṣẹ̀ kíní lẹ́gbàá ládàá. Àmọ́ wá ya àwọn ọ̀nà kan sọ́tọ̀ gba àrárá o, àlà ilé yọ àlà tọkùnrin ni o, àlà ilé yọ àlà tí kíní àlà tóbìnrin ni o. Níbi ìjọsìn nísìnyí Ọlọ́run ò ṣe yàtọ̀. Ọlọ́run ọba subhanahu wa ta'ala sọ fún Al-Qur'an pé wa man ya'mal mina s-salihati min dhakarin aw untha wa huwa mu'min. Ọlọ́run gbogbo ẹni tó bá ṣe dáadáa nínú ọkùnrin àtobìnrin pẹ̀lú májẹ̀mú pé ń jẹ́ mùmínì ni o. Èyí bá ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ, tó bá ti jáde láyé tí ò ní Islam, óyé kò sẹ́sàn kan tí ó lọ gbà lọ́dọ̀ Ọlọ́run bá Allah lórí dáadáa rẹ̀ níjọ́ gbé al-qiyama. Ó sì gbọ́dọ̀ dáùtù ẹ̀ torí gbàgbọ́ ni. Ọlọ́run subhanahu wa ta'ala wọ́n ṣàlàyé pé fa ulaika yadkhuluna al-jannata wala yudlamuna naqira. Ọlọ́run ní tó bá jẹ́ ọkùnrin ló ṣiṣẹ́ olóore, tó bá jẹ́ obìnrin ló ṣiṣẹ́ olóore, gbogbo wọn èyí Ọlọ́run ní òun ó san wọ́n lẹ́san wọn, òun ò ní ṣàbòsí fún wọn o. Kódà kó jẹ́ pé àbòsí yẹn ojú dédé kíní tó kọ́fà ara làbídò, Sáàmù làbídò, sàmọ́gẹ́ máa ń ní kíní kan tó bò lára báyìí, ee bó ṣe fẹ́lẹ̀ yẹn, ee Ọlọ́run ọba Allah ní òun ò ní fi òdiwọ̀n fífẹ́lẹ̀ rẹ̀ ṣàbòsí fẹ́ nìkan. Ìtumọ̀ rẹ̀ ní pé tó bá yẹ kọ́kùnrin ló bá ṣe dáadáa yóò gbẹ̀san lọ́dọ̀ Ọlọ́run ọba Allah, tó bá jẹ́ obìnrin ló ṣiṣẹ́ olóore yóò ṣe kíní, yóò gbẹ̀san níwájú Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Naam, nínú táàtù ṣàlàyé, ẹ jẹ́ ká sáré lọ síbi èyí tó wá jẹ́ tọ́pìkì wa gẹ́gẹ́. Sheikh wa Uthaymin rahimahullahu ta'ala wọ́n ní inna dawra al-mar'ati fi islahi al-mujtama dawrun lahu ahmiyatuhu al-kubra. Wọ́n ní ẹ̀rí obìnrin, ọ̀nà tí ó gbà tí ó fi tún àwùjọ ṣe, àbí ká sọ pé ojúṣe obìnrin lórí títún àwùjọ ṣe, ojúṣe kan tí ò ṣe fọwọ́ tẹ̀tẹ̀rẹ̀ mú ní o. Ó ṣe pàtàkì gan nínú ẹ̀sìn gan kóbìnrin ó wà nínú àwọn tí yóò tún àwùjọ ṣe. Ṣé kí wá ṣàlàyé pé wadhalika li anna islah al-mujtama yakunu ala naw'ayni. Wọ́n ní tá bá fẹ́ tún society wa, tá bá fẹ́ tún ṣe, wọ́n ní ọ̀nà méjì la máa ń gbà tún ṣe. Ọ̀nà mélòó wọ́n pè é? Ọ̀nà méjì. Wọ́n ní alákọ̀ọ́kọ́ al-islahu dhahir, ká ṣe àtúnṣe àwùjọ wa lọ́nà tó gbà hàn.
Tó jẹ́ pé gbogbo ẹni tí bá ń ṣe báyìí á máa rí i pé ń ṣe kíní, ń tọ́ àwùjọ ṣe. Wọ́n náà alákọ̀ọ́kọ́ nìyẹn. Wa huwa alladhi yakunu fil masajidi wal madarisi wa fil aswaqi wa ghayriha min al umuri adh-dhahira wa hadha yaghlibu fihi janibu rijal. Wọ́n ní ọ̀nà tá a máa ń gbà tún àwùjọ ṣe lọ́nà tó hàn, òun náà ni pé káwọn èèyàn ó dìde, ká máa tún mọ́sálásí ṣe, ká máa mójútó mọ́sálásí. Irú eléyìí tá à ń ṣe yìí náà, óyé àtúnṣe ni, kìí sí ká gbá mọ́sálásí nìkan. Innama ya'muru masajidi Allah man amana billah, ẹni tí wọ́n ń kírun nílé Ọlọ́run ọba Allah ń túnlé Ọlọ́run ṣe ni. Wọ́n ní ká máa ṣètò ní masjid. Bákan náà àwọn tán lọ tajà, bákan náà oríṣiríṣi gbogbo àwọn nǹkan táwọn èèyàn ń ṣe tó hàn yẹn, àtọ́sípítù ni àti gbogbo ẹ̀. Wọ́n ní àtúnṣe kan nìyẹn. But àwọn tí ó máa ṣe eléyìí, àwọn tó yẹ kó líìdì rẹ̀ jù, wọ́n láwọn ọkùnrin ló yẹ kó jẹ́. Àádarí ayé, á ṣe òṣèlú ayé, bóòlẹ̀ ayé ó ṣe dáa. Ó tí wọ́n láwọn tó yẹ kó ṣe kí ni tó kọ́ gbáwájú mẹ́, àwọn ọkùnrin ni. Bí a fẹ́ sọ ọlọ́pàá ní sílágbèjúwe, ẹni tí ó máa mú yàn káàkiri ta ló yẹ kó jẹ́? Ọlọ́pàá ló yẹ kó jẹ́, àwọn ọkùnrin ló yẹ kó jẹ́. Àmọ́ lónìí àtọkùnrin àtobìnrin náà ṣe kí ni, táwọn obìnrin ó tún fún di báyìí. Kọ́lọ́mọ́sà tó àwùjọ wa ṣe. Náà ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, òun náà ni pé islahul mujtama fima wara'i aljudur, òun náà ni ká tún àwùjọ wa ṣe láti inú ilé, ká tún àwùjọ wa ṣe láti bó, láti inú ilé. Wọ́n wá ní ẹ̀rí eléyìí, wa huwa alladhi yakunu fil buyuti wa ghalibu muhimmatuhu mawkulun ila nisa li'anna al-mar'ata hiya rabbatul bayt. Wọ́n ní àwọn tí ó mójútó lé, kò sí bọ́kùnrin ṣe lóhun nílàáká ìtó. Àwọn nǹkan kan kan bẹ́ẹ̀ náà láàmà rí ọ̀rọ̀ lé, tóbìnrin ò bá dìde sí ọkùnrin ò lè rí ṣe, nítorí pé àdámọ́ yẹn ó yé ara obìnrin lọ́lọ́wọ́n ọba Allah fi ṣe àtúnṣe yẹn, àdámọ́ rẹ̀ ara obìnrin ló wà. Wọ́n ní pàápàá jùlọ Ọlọ́run ọba subhanahu wa ta'ala sọ ní al-Qur'an al-Karim, àyà yìí náà tó Ọlọ́run sọ ní Suratul Ahzab, Ọlọ́run ọba Allah ní waqarna fi buyutikun, Ọlọ́run ní ẹ̀yin obìnrin ẹgbẹ́ lẹ́jọ́kọ̀. Ayé obìnrin tó ga jù, tó yẹ kóbìnrin kó mójútó jù, tó yẹ kóbìnrin ó ṣàtúnṣe rẹ̀, òun náà nílé. Ọlọ́run ní waqarna fi buyutikun, gbogbo ń tọ́ bá lọ fẹ́ túnṣe láwùjọ ìrẹ́ obìnrin, tọ́ bá tà tínú ilé rẹ̀ bẹ̀rẹ̀ ọ̀lẹ́ láṣeyọrí. Nítorí pé tẹ́ bá wo ọ̀gọ̀rọ̀ obìnrin lónìí tó ní kálukú náà ń pariwo àpàdà lọ́wọ́, sóbìnrin wà ní jáde lọ ṣiṣẹ́ ni, ṣẹ̀rí Ọlọ́run ní ọmọ ṣiṣẹ́. Àmẹ́ yìí tó jẹ́ responsibility tó ní agbára jù, àbí òlẹ́ máa ń sọ ṣé bóyá náà ni so correct ẹ̀, èyí tó lágbára jù tó jẹ́ ojúṣe rẹ, òun náà ni àlámọ̀rí ọ̀rọ̀ lé. Nítorí pé àtúnṣe eléyẹn ó ní agbára. Wọn ò ní kóbìnrin má lọ ṣiṣẹ́ ń ta, á padà máa wá gbọ́. Àmọ́ ṣẹṣẹ́ ìta yẹn ṣé ò ní di ojúṣe tinú ilé, ṣé ò ní di lọ́wọ́? Tẹ́ bá wo àwùjọ wa lónìí, àwọn àyè àwọn obìnrin tó ń fi lẹ́nu lé ńlá pa níta, kò wá sírú àtúnṣe tóbìnrin lè ṣe láti ta tínú ilé rẹ̀ ń bá mẹ́ẹ̀, ìlápa yẹn ò ní ṣe pé kí ni kò ní ṣàǹfààní fáwùjọ. Àwọn afá ń ṣàlàyé báyìí fún wa pé Allah subhanahu wa ta'ala ní ẹ̀yin obìnrin, waqarna fi buyutikum, ẹ jókòó nínú ilé yín, ẹ gbà pé nínú ilé yín nínú ilé iṣẹ́ yín tó lágbára jù ni. Wala tabarrajna tabarrujal jahiliyyatil ula. Bákan náà tẹ́ bá wá ní bùkátà sí kẹ́ jáde, ẹ má jáde ní jáde báwọn obìnrin aláìmọ̀kan ṣe ń ṣe kíní bá ti ń jáde. A jẹ́ pé nínú tóbìnrin gbọ́dọ̀ fi tún àwùjọ ṣe, òun náà ní pé tó bá ti fẹ́ jáde nínú ilé rẹ, múra ní múra tó fi ní máa disturb àwọn èèyàn ní ìta. Obìnrin tí bá ti múra bó bá ti wù tí ń sí àyà alẹ̀, táwọn èèyàn maru yẹrin rẹ̀, tá maru dédé pátá ẹ̀, óyé àti maru àwọn aṣọ burúkú náà máa ń wọ̀ bẹ́ẹ̀. Ìta Ànábì fi sọ pé kasiyatun ariyat, Ànábì láwọn obìnrin kan bọ̀, ọmọ ilé iná ni wọ́n, wọ́n wọṣọ o, Àmọ́ bí gba àwọn òwò sọ ni. Àwọn obìnrin mi náà sì ti ń dọ́gbọ́n sí nísìn, àwọn ẹlẹ́yà mi gan ti ń dọ́gbọ́n sí nísìn. Wọ́n lè lo nìkọ́ọ̀bù, oye gbogbo tí òyìn wọ́n rí lẹ́sùn mọ́ rí kíni ẹ mọ̀ rí lára wọn. Nínú táfi táwùjọ wa ṣe òun náà ni pé kóbìnrin ó máa múra mú kú mú bọ́ta. Ìrẹ́ obìnrin tó fẹ́ táwùjọ ṣe tọ́ sí gbogbo ara lẹ̀ ọ̀ ní táwùjọ ṣe. Ọ̀yà tó bá àwùjọ, ọ̀yà tó bá jẹ́ ni. Ọlọ́ba subhanahu wa ta'ala ọlọ́ni wala tabarrajna tabarrujal jahiliyyatil ula. Ẹ má jáde báwọn obìnrin aláìmọ̀ká àkọ́kọ́ sí máa ń jáde. Bóòlù àwọn obìnrin kí náà ń pè aláìmọ̀ká àkọ́kọ́ sí máa ń jáde, òun náà ni pé wọ́n jáde gbogbo earring wọn, oye pẹ́ndàsì àbí gbogbo àwọn nǹkan tí wọ́n ń lò yẹn, oye earring wọn lẹ́ẹ̀mọ̀ rí ń ta, ẹ rọrùn ẹlòmí ẹ rí ń ta. Bóbìnrin míì bá fẹ́ lọ pọn mi gan, wọ́n ti ń ro sọ ọmọ yà nísìn. So nínú tóbìnrin ó fi tún àwùjọ ṣe, ìmúra náà ń bẹ́ńbẹ́. Má wọ̀wọ̀kuwọ̀, tó o bá ti ń wọ̀wọ̀kuwọ̀, ọ̀ ń ba àwùjọ jẹ́ ni ọ̀tún àwùjọ ṣe. Ibi táàtún ayà lọ insha Allah ta'ala, tó mọ́ rí pé ọjọ́ àsìkò wá ti ń lọ, òun náà ni hukmu khurujil mar'ati wa dawruha fil kharij. Káfojú wo kí làwọn afẹ́sìn, kí ni wọ́n sọ lórí àtúnṣe tóbìnrin fẹ́ lọ jáde ṣe. Ṣàbẹ̀kọ́ kò sí tó burú ní sí kóbìnrin ó jẹ́ dókítọ̀ kó máa treat àwọn èèyàn, àbí bẹ́ẹ̀ kọ́, ó lè jẹ́ nurse àbí ó lè jẹ́ teacher, ó ti yé oríṣiríṣi gbogbo àwọn iṣẹ́ dáadáa ń bẹ tóbìnrin lè ṣe kíni, tóbìnrin gbìyànjú láti ṣe. Àmọ́ ṣẹ́ ẹnu lé yẹn jàmá mùsùlùmí, òun là kọ́kọ́ ṣẹ́ o, òun là kọ́kọ́ ṣẹ́. Tí ẹ wo orú ìtàn arábìnrin tí mo mú wá fún wa, ó lọ tún ta ṣe lóòótọ́, wọ́n sì lè gba owó mẹ́, àmọ́ àwọn ọmọ tí ó náwó yẹn lé lórí náà, àwọn ọjọ́ ọ̀la rẹ̀ náà, bó làwọn ọmọ yẹn ṣe dà, gbogbo wàhálà rẹ̀ bó ní ó sì padà wá já sí. Oye, inú ilé yìí ṣe pàtàkì púpọ̀ jàmá mùsùlùmí. Mo bá tiẹ̀ sọ yẹn fún wa, ẹ wo ohun títa ń sọ nísìn. Ọ̀pọ̀lọpọ̀ dáadáa tí rẹ obìnrin tó ti fi kọ́ ọmọ rẹ, ọmọ rẹ ó jáde ńlé, yóò lóun lọ skul, yóò gbé fáírọ́ọ̀sì wọlé. Kò wá báwọ̀ ọ̀yá ńlé tó jẹ́ bí antivirus fún, tó tètè gbọ́n aburú yẹn, tó tètè ṣe kíní, ó tètè gbọ́n dànù. Fáírọ́ọ̀sì wọn ń jòkó, ń sílẹ̀, ń jòkó, óyé ó wá dakọ síbẹ̀. Wọ́n láwọn fáírọ́ọ̀sì kan ó ya wèrè débi pé ee kọlọmọsá wọlé àmì ẹ̀kọ́ ṣàánú wa, ó yà yàkuyà, ẹ má jẹ́ lo wèrè, ó yà yàkuyà débi pé óyé wọ́n ní tọ́ba lè kò ní ṣe kíní, kò ní fẹ́ lọ, àfi tọ́ba fọ̀mátì kéde pé ee inna lillahi wa inna ilayhi raji'un. Fáírọ́ọ̀sì tọ́pọ̀lọpọ̀ ọmọ ń gbé wá láti ta ní sin jàmáà, ó yẹ kó délé kó rí ìyá tí ó gbọ̀n dànù lọ́wọ́ ẹ̀. Ìgbà àmọ́ gbé ìwọ̀ bí oye ẹ̀yin ewé òkú onú lẹ́yìn, ọmọ yìí ti lọ skul. Kéèsì kan ṣẹlẹ̀ ní skul ní lọ́dọ̀ wa. Arábìnrin tá a wí yìí, kí ni kí n bá pè ná bí chíchà sáníṣá níta fẹ́ lò mẹ́ ni pé ń sàn gbá àwọn ìgbésẹ̀ kan. Apàdà wá invite abéèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ń ṣe ọsọ tí fẹ́ lọ́kọ ni? Ó lóun ò tí ì ṣetán, òun fẹ́ kàwé. Ó fẹ́ kàwé, ó sì ní boyfriend. Oye, àwọn òbí rẹ̀ wá mọ̀ pé ń ti ní kíni, kódà ìyá rẹ̀ tún sọ pé ọmọ mi, ó dẹ̀ ti sọ fẹ́mi pé òun ní boyfriend. Kódà ọmọ yahoo kan pé òun, oye, òun lọ bí occasion kan ni, òun lọmọ yahoo wọn léun káàkiri. Wọn ò róró rí ibú bí ẹgbẹ́ wọn lẹ̀, wọ́n rọmọ oníjàb táwọn náà mọ̀ fi yan gẹ́gẹ́ àkọ́dà ọmọ tí mo ń fẹ́ ní sọ ọmọ oníjàb. Ṣe ọmọ tó ń fẹ́ yẹn tó jẹ́ ọmọ oníjàb, ó wáyé olórí rẹ̀ ńgbà tó ti ń fẹ́ yẹn, ìgbà tó ti fẹ́ yẹn láti mọ̀ pọ́ ọmọ yẹn ò ṣe kíni, kìí so lórí rẹ̀ ọmọ mọ́. Ìjáàbù nìkan ni ọpọlọ ò gbádùn, ìmúra nìkan kọ́, ọpọlọ ọpọlọ kéèyàn ó lò jáàbù kó ṣe télọ̀ ló ran, télọ̀ òun ló ran, àwọn èsè màláíkà. Ọpọlọ ọpọlọ yẹn lọ gbìyànjú kọjú ṣe kíní, kọjú ó pé kó bẹ́sì mu. Ọmọ wo pé ìmúra mi yìí, ìròrí tí mo fẹ́ ní yìí, só bá kíni mu, só bá in tí mo ìmúra mi só bá mu. Níta wá fẹ́ lò mẹ́ ni pé kọ́lọ́mọsá wọlé àwọn ẹ̀kọ́ sànù wa. Ọmọ yìí ti wá jẹ́wọ́ fẹ́mi pé òun o, àbí òun ti ní kíni boyfriend. Mo padà wá sọ fún ìyá rẹ̀ pé sọmọ yín sọ fún yín jọ kan pé ọmọ yahoo kan pé òun. Oye tọ, níta wá fẹ́ já sí ni pé a padà wá béèrè lọ́dọ̀ ọmọ pé kí ló mú ọ gan tí wọ́n ń dọ̀ọ́lá mú báwọn tó fi wọ́n lọ sẹ́jú sáwọn ọkùnrin káàkiri.
Ọmọ tá a wí ní sìkọ́ lọ́mọ sábà ṣàánú ẹ̀, ọ̀nà ẹ̀ ti jẹ dáadáa ń bí náà, ọ̀nà ẹ̀ ti jẹ. Ní tí mo fẹ́ sọ ń bẹ̀ ni pé ọmọ yìí wọ́n ń ṣàlàyé fún wa pé secondary school tó ń lọ, àwọn kan wà ń bẹ̀, àwọn ti dàgbà, àwọn ti máa ṣú ọjọ́ àwọn lọ, àwọn máa mú fóònù wá, blue film ń bẹ lórí fóònù yìí. So táwọn bá ti wá, bá ti ṣe break, àwọn kan kójọ sẹ́gbẹ́ kan, wọ́n kàn máa sí ni, òun lòun máa wá ń wò ní gbogbo gbà. So kìíní yẹn ló wá bí òun lọ síbi pé òun máa move, òun máa lọ ka àwọn novel tí ń sọ̀rọ̀ nípa sex. Níta fẹ́ ló ń bẹ̀ gangan ni pé tó bá lọ jẹ́ pé irú ìyá ọmọ yìí ń ṣe kíni, ó lámójútó, ó mójúṣe ẹ̀, kìí ṣe pé ọjà ló gbé lórí pé ah ń sátà lónìí, ẹ mo fẹ́ jèrè lónìí, kò mọ̀ pé ọjọ́ ọ̀la àwọn oníkíni inú ilé wọn àtọmọ. So oríṣiríṣi làwọn máa ń rí káàkiri, ọ̀rọ̀ ọmọ àfa, ọ̀rọ̀ ọmọ ẹnìkan ọ̀rọ̀ nǹkan kan tá à ń wí o. Wà Musa alladhi rabbahu Jibrilu káfírun, wà Musa alladhi rabbahu Fir'aun mursalun. Wọ́n ní Musa kan bẹ, oye Jibril ló tírẹ̀nì rẹ̀, Jibrilu ló tọ́, àmọ́ ń gbọ́ dàgbà ó di kèfèrí. Musa kan wá wà, Fir'aun ló tọ́, ọ̀tọ̀ Ọlọ́run, ó sì dà nẹ́bí Ọlọ́run. So nípa abẹ́ ìjàmá mùsùlùmí, ẹ dákun torí Ọlọ́run, tí gbogbo ilé bá ń dàrú, kò yẹ kí ilé mùsùlùmí ó dàrú. Ní tí ó sì múlẹ̀ mùsùlùmí dàrú ó náà ni pé tóbìnrin ò bá ti mójúṣe ẹ̀, tóbìnrin ò bá mójúṣe ẹ̀, oye bó o lọ máa ń ṣe ń ṣe kíní. Kódà àwọn obìnrin mi bá débi pé ẹnìkan wá bá wa ní skul ní lọ́dọ̀ wa, kò bẹ́ mi ná, wọ́n wá ní ń sọ fún wọn pé tọ̀ ṣe rí ọmọ yẹn, ọmọ mi tí mo ní kó máa ṣe lẹ́sìn yẹn, ẹ sọ fún tíṣà tó ń ṣe lẹ́sìn fún pé òun náà ló tún gbọdọ̀ máa bá ṣe assignment. Ah, mo wá rò pé kò bá common sense mu. Bó o ní tíṣà ó ṣe máa ṣe assignment fún ọmọ tó yẹ pé òun náà ló kọ́, ó ti ẹ wá lẹ́ ń sanwó rẹ̀, bó o lẹ́yìn òbí ó ṣe wá mọ̀ ipe ọmọ yẹn improve àbí ó ṣe kí ni, àbí ó improve. Àwọn iṣẹ́ kan bẹ, iṣẹ́ tó bí ni, kìí ṣiṣẹ́ kí ni, kìí ṣiṣẹ́ ṣíṣà. Àmọ́ lónìí wọ́n ti oyè kódò obìnrin mi ò níṣẹ́ ń ta. Gbogbo àwọn ọmọ táwọn ẹ̀tẹ́ rí táwọn fi sí crèche yẹn níjọ́ ń gbà kéré ju báyìí lọ. Àwọn ọmọ táwọn fi ọmọ wọn sí crèche, àwọn wo ni? Àwọn obìnrin tó ń ṣiṣẹ́ ní níbì kan tí wọn ò ráyè, bóyá ń ṣiṣẹ́ ministry àbáwọn àyè míì tó ti ń ṣiṣẹ́, àbí ń ṣiṣẹ́ lọ́sípítù kan, oye yóò wá gbé tọ̀ kó lè assist wọn, òun ò lè máa di ọmọ lọ síbẹ̀ kó má disturb òun. Yóò wá gbé kíni, yóò gbé ọmọ wá sí school. Lónìí jàmá, obìnrin mi ò ní níṣẹ́ ńlé, kò síṣẹ́ kankan o. Àmọ́ ṣe ẹyọ kan tó ní òun náà ni pé yóò lọ gba fíìmù nígbà tó ti a máa ń ṣe kíní àwọn film club àbí kíní ẹ̀, ó ti ẹ ṣe é mọ́rú àwọn eléhùn ẹ video club ẹ ṣeun nígbà wọn fi ń ṣe yẹn nísìnyí, kò ní di video club mọ́, àgbákò ti wà lórí ìtànsọ, yóò jókòó báyìí ni yóò jókòó tì. Oye lórí social media yẹn wọ́n gbé arábìnrin kan wá. Oye bàbá ń tiẹ̀, òun kàn máa yóò máa tẹ fóònù tiẹ̀ ní òun ò ráyè, but táwọn ọmọ bá ti dé, ìyá yìí ní ó welcome wọn, ẹ káàbọ̀, kí lẹ gbà, kí lẹ ṣe pé kíní kan, oye yóò bá wọn assignment wọn. So táwọn ọmọ bá wá gba result wa, excellent, excellent, excellent ni. Oye wọ́n wá ló dijọ́ kan, bàbá wa gbé fóònù, ó bá gbé eléyà lọ́wọ́, gbé kí ìyá gbà gbé wọn náà máa fi nǹkan kankan ṣe tọ̀. Ìyá bá ń tẹ fóònù, báwọn ọmọ bá dé, ẹ káàbọ̀, gbé bá Gẹ̀ẹ́sì bẹ́ẹ̀, so òun máa bá tiẹ̀ lọ. Ọmọ ń sàsáímẹ́ǹtì, ó ṣe é kò ṣe é, máa lọ máa lọ, ó ti yé. Kódà yóò máa nu ọmọ lóúnjẹ báyìí, nígbà mi yóò sì máa wo fóònù, yóò wá sí báyìí sọmọ ee, ó lè kì í sí inú. Nígbà rìsọ́ọ̀tì ó délẹ̀ jàmá, odó lọmọ ń gbà wálé, odó. Oye wọ́n ní àwọn ọmọ yẹn jọ tó ń gba rìsọ́ọ̀tì bọ̀ wá, bó ṣẹlẹ̀ bí ó ṣẹlẹ̀ wọ́n yẹ mọ́ kí àwọn nǹkan míì tó máa ń sẹ́ńtì ṣe wọn, ó ti yé ẹ̀ nọ́nsẹ̀sì náà máa ń rí sẹ́ǹsì ń bẹ̀, àbí bò ní ẹ̀hẹ́. So wọ́n sẹ́ǹdì bó wọ́n wá ní àwọn ọmọ yẹn wọ́n ń bọ̀ wá, inú àwọn ọmọ yẹn wọ́n ń bàjẹ́ wípé òdo làwọn gbà. Ẹ̀ mọ́ ń tán lọ́mọ yẹn ṣe, wọ́n ní ọmọ yẹn wá mú fóònù ẹ̀, ó ti yé, ìjọ tí wọ́n ń lọ skul ìjọ kejì, ó wá bá bàbá rẹ̀ ń ta, ó wá ní bàbá gba àgbákò tó gbélé, ẹ mọ́ bínú sáàgbẹ̀ ẹ̀gbọ́n ee, ó ní bàbá gbà, ìtumọ̀ rẹ̀ pé gba àgbákò tó ṣe kí ni ee. Láti ìgbà yẹn sẹ̀mí ayé àwọn ọmọ wọn ṣe kí ni wọ́n rọrùn, ìyá padà ráyè fún wọn. Ṣẹ̀rí Ọlọ́run ò sọ pé kóbìnrin máa ṣiṣẹ́, ó ti yẹ. Kódà lásìkò tá ayé eléyìí tá ń lò lọ yìí, Nàìjíríà tọ́lọ̀ tiẹ̀ ní abára wa yìí, àwọn ìnáwó kan bẹ tó yẹ pé ọrùn obìnrin ó ti yẹ ló ti jọ́ràn yàn ju ọkọ rẹ̀ lọ.
Ó fẹ́ bọ́ya rẹ̀ ni, ó fẹ́ ṣe àwọn nǹkan kankan náà, àwọn ojúṣe ìsẹ̀mí ayé ni. Ipò ọkọ lè mọ́ka tó nǹkan, ó ti kò jọ́ràn àyàn tó nǹkan lórí, ó ti ọkọ yẹ ó lè ṣèrànlọ́wọ́ fún o bó bá yọ ọ́ lẹ̀bẹ́ o, àmọ́ tọkọ bá ṣe kò lẹ́sẹ̀. Ẹni tó yẹ kó ṣe ni ta ni? Ọmọbìnrin kò wá níṣẹ́. Kọ́rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ní àwọn obìnrin míì lónìí, wọ́n ń kóra wọn sínú challenge pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ọmọ ìyá mi tán máa ń gbọ́ nǹkan míì yé sódì, kò lágbára, ó ti yé, àbí ká sọ pé ó lágbára, owó ń bẹ lọ́wọ́ ẹ̀, ó wá ní kí ìyàwó má ṣiṣẹ́, ìyàwó kọ́ṣẹ́, kò ṣe nǹkan kan, Ọlọ́run bá ní kí ikú ó dé. Ikú dé báyìí, oye, ìyàwó bá máa ṣẹ́ tí ó ṣe, kò kàwé, kò kéwú, kò tún kọ́ṣẹ́, ọkọ sáà ní ìwọ sá máa mọ́wọ́ rí, sá máa gbogbo nǹkan náà ń fún, kò sí wàhálà, bó ṣe yẹ kó rí náà nìyẹn, àmẹ́ ronú tọ́ lákàlẹ̀. So nípa báyìí, ṣẹ̀rí Ọlọ́run ò ṣàlàyé pé kóbìnrin má ṣe kíni, kóbìnrin má ṣiṣẹ́. Àmọ́ ṣẹ́ tó bá ṣe, mọ̀ í pé díùtì rẹ tó ní agbára ju oníkíni, ó làlámọ̀rí ọ̀rọ̀ ilé rẹ o. Oye, ó sì lójú iṣẹ́ tó lè ṣe rẹ obìnrin. Bákan náà, ó wá lójú tó lè dá sí nínú ọ̀rọ̀ àlèhùmà àbí lórí ọ̀rọ̀ oye society wa. Kóbìnrin wa sọ pé èmi náà fẹ́ tún nǹkan ṣe, èmi náà fẹ́ tún nǹkan ṣe, òun náà bá gbégbá, ó bá gbégbá gbò. Sẹ́wọ́n kó ti kọ́kọ́ di ìyàwó níyàwó? Àbí? So possible nísìnyí kọ́kọ́ rẹ̀ ó ní ìdí rẹ̀ kó dá lóhùn. So possible nísìnyí ó ti kó wọlé lásìkò, àwọn ago ńláńlá ni ó máa wọlé, àbí ẹ̀kọ́? Àwọn ago tó tóbi yẹn ni ó máa wọlé, ọkọ ò sí gbọ́dọ̀ sọ̀rọ̀. So nípa abẹ́ ìjàmá, àwọn àfẹ́sìn wọ́n jẹ́ òye wa pé kò sí nǹkan tó burú kóbìnrin ó jáde. Ẹ jẹ́ sáré ka ìṣẹ́jú mi kù díẹ̀ àbí? Náà, ẹ jẹ́ sáré ka nínú ọ̀rọ̀ tí àwọn àfáà wa tí wọ́n ṣàlàyé lórí ọ̀rọ̀ oníjíjáde obìnrin. Wọ́n ní inna khuruj al-mar'ati al-muslima min baytiha wa adama istikthariha wa adama iktirafiha bi muhimmatiha al-asliya fil haya yuwaddi la mahalata ila tafassukh al-usra. Àwọn àfáà jẹ́ òye wa pé sẹ́rí kóbìnrin máa jáde. Jíjáde obìnrin tí ń jáde yẹn, wọ́n ní kò sí tàbí ṣùgbọ́n tóbìnrin ò bá ṣọ́ra dáadáa pẹ̀lú jíjáde rẹ̀ tí ń jáde yẹn, yóò da ilé rẹ̀ rú, yóò bà ilé rẹ̀, yóò bà jẹ́. Àwọn àfáà wa ṣàlàyé fún wa pé usra yẹn, fámílì yẹn, tọ́lọ́wọ́n ọba Allah subhanahu wa ta'ala ó yẹ tó fún ẹnì kọ̀ọ̀kan fámílì wa yẹn. Wọ́n ní usra yẹn ní nawatul mujtama. Oye, fámílì èmi àti oníkíni, nawatul mujtama. Àwọn àfáà wa ṣàlàyé pé nítorí pé nawatul mujtama, òun náà ni pé asasun litatawwuri wan nama almustaqbali. Wọ́n ní ilé mi àti yín, òun lọ́jọ́ ọ̀la society wa, òun lọ́jọ́ ọ̀la ìlú tá a bá wà, ilé mi àti yín. Ẹni tó wá lè mójútó léyìí, àwọn níta ní àwọn lóbìnrin. Ẹ wo bó ṣe sopọ̀. Oye, àwùjọ tá a ní àwọn èèyàn fẹ́ tún ṣe yìí sẹ́, wọ́n ní tí ó mú àwùjọ dáa, òun náà ní ilé mi àti yín. Ẹni tí ó wá tún lé wá ṣe oníta ní, òun náà lóbìnrin. A sì ṣàlàyé pé obìnrin tí ó dáa, tí ó tún àwùjọ ṣe, òun náà gbọ́dọ̀ kọ́kọ́ ṣe kíní, ó gbọ́dọ̀ kọ́kọ́ dáa, yóò túnra rẹ̀ ṣe kó tó di pé ó lóun ó tún environment ṣe. Bákan náà, yóò wá jẹ́ ẹni tó ní ẹ̀sìn. Òye, kìí ṣèwé nìkan ni ó lọ kà, yóò wá lóun fẹ́ tún àwùjọ ṣe o. Ìròrí èbó ni ó kà máa ṣe kíní, òun ni ó máa lò lọ. Náà, bákan náà, àwọn àfáà ṣàlàyé fún wa pé ní tìtorí pé tóbìnrin ò bá ṣọ́ra, mo ti máa pèjú ìwé yẹn wá. Wọ́n ní tóbìnrin bá ka ìta tó kà kún púpọ̀ ju ilé rẹ̀ lọ, wọ́n nílé ó máa bàjẹ́, kò ní mà. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì lónìí, obìnrin ni, ọkọ ti jáde, ọ̀ràn yẹn tọkọ ni kó jáde kó wá sẹ́lọ̀, ìwọ náà tún wá jáde, ẹ wá fi ọmọ lẹ̀. Wọ́n láwọn tẹ́ ẹ bá ń fi ọmọ tì yẹn lọ́mọ yóò jọ. Báwọn yẹn ṣe rí lọ́mọ yóò ṣe kíní, lọ́mọ yóò rí. Bí ilé bá sì ti bàjẹ́, ó ti yé, society tá a wà náà ṣe kíní, yóò bàjẹ́. Kọ́lọ́mọ́ balẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa jẹ́. Wọ́n lágbára Ọlọ́run ọba Allah. Ọmọ mi, ọmọ dáadáa ni wọ́n ń sọ̀rọ̀ dáadáa nínú ilé wọn, àmọ́ kò sí ìyá rẹ̀ ńlé. Ibi tó ti tán ti ní kó lọ dúró, àwọn tán máa ń ṣépè ni, kò ní dáa fún ẹ, yóò bá ya ẹ, òun náà bá kó fáírọ́ọ̀sì yìí. Ó ti yé, yóò máa yà yà lẹ́nu pé, àwọn èso báyìí nínú ilé wa, ẹ sọ bẹ́ẹ̀ bọ̀ tẹ́ ti fà á fún àwọn tí ó máa bá yín kọ́ ní oyè tí ó máa sọ. Náà, bákan náà, nínú tí a tún lè ṣàlàyé fún ara wa, òun náà ni pé Tí ó máa jẹ́ bí nasiha fún gbogbo àwọn tá a bá jẹ́ obìnrin mùsùlùmí, pàápàá jùlọ tá à ń ronú pé àwa náà fẹ́ tún àwùjọ wa tá a fẹ́ tún ṣe. Ẹ rí i pé bá a ṣe sọ̀rọ̀ àtúnṣe tóbìnrin ó ṣe tí ó fi tó àwùjọ ṣe yìí, ọ̀rọ̀ yẹn kìí sọ̀rọ̀ tó fẹ̀ kan lọ títí la fi sọ pé ibi tá à ń lọ ṣe kíni kó jìnnà, àmọ́ ibi tá a gbọ́dọ̀ yà ó ti ó ṣe pàtàkì. Tá a bá lọ mọ̀ ní sísá kan sọ pé nítorí kóbìnrin ó ṣe ni, ẹni tó sì ti gba ìròrí western sọpọlọ kí ni ó máa sọ? Ní ẹ má da oúnjẹ, ah, Islam kan fẹ́ cheat wa ni, wọn fẹ́ káwa náà ká ṣe pé kíni oye káwa náà kì í kájá sí kọ́lọ́mọjà já sí náà. Náà àwọn afẹ́sùn wọn jẹ́ oyé wa pé inna ala al-mar'ati al-muslima an ta'iya khuturata injirafi wara'a du'ati at-taghrib. Wọ́n ní kí obìnrin mùsùlùmí, wọ́n ní ká gbìyànjú ká kíyèsí dáadáa, wọ́n ní ká ṣọ́ra níbi àwọn àròrí kan táwọn tó jẹ́ ọ̀tẹ́ ẹ̀sìn tí wọ́n ń pàṣì sínú ọpọlọ. Ṣé ẹ mọ̀ pé àwọn àfẹ́sìn wọ́n ń ṣàlàyé fún wa pé nǹkan kankan bẹ wọ́n pè ní gazu alfikri, gazu alfikri. Àwọn ọ̀tẹ́ ẹ̀sìn ń bá wa ja ogun kan, kò sílé ẹni tí ò tí wọ̀ illa ma Rahima rabbi. Oye, ogun yẹn náà ní kíni? Ogun ọpọlọ. Wọ́n ń ja ìròrí wa lọ́pọlọ, gbogbo àwọn nǹkan tó ti wà nínú ẹ̀sìn, oye, wọ́n wá kó doubting, wọ́n kó sínú sẹ̀mí ayé wa. A máa doubt ẹ̀ pé ah, ó ṣe lè rí báyìí, ṣé cheating ò sínú eléyìí, bóò ní Islam ṣe lè dá báyìí? Àwọn ọ̀tẹ́ ẹ̀sìn náà ṣe rú nǹkan báyìí. Ló fi jẹ́ pé tá a bá ṣàlàyé fóbìnrin pé ìmójútó lè rẹ̀ ṣe kókó, wọ́n irú obìnrin yẹn tí ò bá sí àjẹsára àgbọ́yé ẹ̀sìn lára ẹ̀ ní tí ó máa sọ ni pé ẹ fẹ́ kóhun náà ní kíni, kóhun náà ní dàgbàsókè, ṣé káwọn káwọn ará máa yé ni, ó yẹ kí gbogbo àwọn èèyàn náà máa àwọn náà náà. So nípa báyìí jàmáà, àwọn afẹ́sìn wọ́n jẹ́ oyé wa pé ó dáa fún obìnrin mùsùlùmí kó ronú dáadáa o, óyé kó ní àjọ tí ó máa fi wo gbogbo àwọn òròrí táwọn kíni táwọn tẹ̀gíríbì bá gbé wá, min haythu tadri aw la tadri. Àwọn òròrí tán gbé wá yìí, omi obìnrin ti lè mọ̀ nípa ẹ̀ tágbọ́ yóò ti wà, ìgbà míì sì ní àgbọ́yé lè má wà fún un. Àmẹ́ni tóbìnrin wa bá gbọ́ tán bá sọ pé àǹká báyìí ìwọ obìnrin ìwọ náà lè dá sí ipò tóbìnrin ṣe kíni, ipa tóbìnrin máa ń kó láwùjọ náà lélẹ́yìí. Óyé kíru obìnrin wọn ó yẹ wò dáadáa, kó wo wò dáadáa, kí lójú tí ẹ̀sìn rẹ̀ tó fi ṣe pé kíni tí ẹ̀sìn rẹ̀ fi wò ó. Wọ́n ní bákan náà kéèyàn ó gbìyànjú, kíru obìnrin yẹn kó gbìyànjú wà ń tẹ́fọ́ àmà àdìmá athara insiyaqiha fi tanfidhi al-mukhattatat al-kaydiyya. Wọ́n ní nítorí pé àwọn ọ̀tẹ́ ẹ̀sìn wọ́n ti gbé àwọn ète kan, wọ́n ti gbé kalẹ̀, wọ́n wá sọ àwọn ète yẹn, wọ́n sọ di kíni, wọ́n wá sọ dọ̀làjú mọ́ wa lọ́wọ́, wọ́n sọ dọ̀làjú. Ẹ̀rí ọmọ mi dáadáa ni ó yà, ẹjọ́ lọ léèwé kó dé, gbogbo tí ẹ̀kọ́ máa doubt ni ó ṣe kíní ni ó máa doubt. Mo ti àwárí nǹkan kankan àgbákò ní tí ń ṣẹlẹ̀ ńléèwé, kọ́lọ́mọ́sá wọlé àánú ẹ̀ kó ṣàánú àwọn ọmọ wa. Tí institution tó bá ṣe kà nílé ni, gẹ́gẹ́ bá àwọn ṣe kọ́ ọkọ̀ ṣe máa ń sọ, èèyàn bá ti ọmọ mẹ́lẹ́ pé ó yá máa ṣe institution rẹ nínú kíní nínú ilé, àmọ́ kò sọgbọ́n ẹ̀ àrọ́gbọ́n dá yóò bọ́ta ẹ̀ kí ó bọ́ síbò ọmọ ya, àwọn oní ọ̀sán rẹ̀ fún yín. Tọ́ ọlọ́wọ́ wọlé àánú ẹ̀ sá wọ́n ló ti wà ọ̀dà ọ̀dà kò sí tọ́lọ́wọ́ lè ṣe àgbà bẹ́ẹ̀ ẹ̀ kọ́lọ́wọ́ wọlé àánú ẹ̀ kó ṣàánú ẹ̀ ṣe rí gbogbo náà. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan kan, gbogbo nǹkan tẹ́ ẹ bá rí tí èbó bá sọ fún yín báwọn ń ṣe fún yín, tó bá ti padà di pé yóò máa fẹ́ fọ́ ẹ̀sìn yín, wọ́n tún mọ ọgbọ́n mi tí ó ṣe kíní tí wọ́n tún gbé gbà ó ti yé. Kọ́lọ́mọsá wọlé àánú ẹ̀ kọ́lọ́mọ kó ṣàánú wa lù yìí. Èyí tí mo fẹ́ lò ń bẹ̀ ni pé wọ́n ní téèyàn bá wà ní school, tẹ́ wà ní institution, ẹ dákun ẹ má tó já rojọ́ ọmọ ẹja mọ́ gbọ́. Wọ́n ní téèyàn bá wà ní institution.
Àwọn ní ẹ̀yìn yẹn dákun.
Now.
Ẹ jẹ́ ká Wọ́n ti ṣe tán.
Now. Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́.
Round up ní insha Allah ta'ala. Wọ́n ní tẹ́ bá wà ní institution, ìṣẹ̀mí ayé tán ni wọ́n máa ń lò ní ẹ̀ lè ṣe inkarul munkar. Wọ́n ní school environment lẹ́wà, ẹ fìyàn lẹ̀ ó free. School environment lẹ́wà, ẹ fìyàn lẹ̀ ó free. Ọmọ máa ṣàgbákò lọ. Inna lillahi wa inna ilayhi raji'un. So nípa abẹ́ ìjàmá ìta fẹ́ ló mẹ́ gẹ́gẹ́ ní pé gbogbo àwọn ọmọ wa tó jẹ́ obìnrin tá fẹ́ lọ sí institution, ẹ jẹ́ gbìyànjú, ẹ jẹ́ máa fà wọ́n létí ìpè ìwé ta ni wọ́n lọ kà ní ó ṣe pé kíni wọ́n kà kí ìwé yẹn má gba ìtàn pè lẹ́sìn kó má gbà ní kó má gbà lọ́wọ́ wọn. Náà nínú tí a ṣàlàyé táfíkà muhadara ti tò nílẹ̀, kọlọ́bà subhanahu wa ta'ala kọ́mọ́sá gbà lẹ́sìn lọ́wọ́ wa. Òun náà ni pé àwọn àfẹ́sìn ṣàlàyé wípé ìpìnlẹ̀ Gẹ́gẹ́ bí àyàtà kà ipe Ọlọ́run bá Allah wa qarna fi buyutikun, ipe yìí obìnrin ẹgbẹ́ lẹ́jọ̀kó. Wọ́n nígbà táwọn challenge kan lóríṣiríṣi dé, àwọn àfẹ́sìn wa ṣe fatuwa pé kò sí tó burú kóbìnrin ló ṣe pé kíni kóbìnrin máa jáde. Wọ́n wá gbé àwọn dọ̀wábìtù kankalẹ̀, ó ti àwọn píríncípù kan pé obìnrin gbọ́dọ̀ mójútó o, bá fẹ́ jáde o, ó lo jàlúbábù rẹ o, tó bá fẹ́ ṣe pé kíní kan o, ó ṣe báyìí o. Wọ́n ní tòun ti bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tán jáde lọ wọn ò dé dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tán jáde lọ wọn ò dé dáadáa. Omi ìdí ó káàbọ̀, omi ìtàn sọ́nà, óyé omi ìkòlòfó lókàkù. So nípa báyìí jàmọ́ ẹja gbìyànjú ẹja kíyèsí. Ṣẹ̀rí Ọlọ́run ní kóbìnrin má contribute lórí gbogbo ọ̀rọ̀ alámọ̀rí tó bá dáa. Ọlọ́run ní wabtagi fima ataka Allahu daral akhirah wala tansa nasibaka minad dunya. Ọlọ́run ní gbogbo ń táwọn èèyàn bá ń wá láyé, ẹ̀yin náà ẹ wá àmọ́ ẹ fi ti yín máa ṣe kí ni, ẹ máa fi sunjọ́ gbẹ̀ndà kìyàmà. Oye, kò sí tó burú gbogbo ń tá máa ń ṣe ń dáadáa láyé kéèyàn náà bá wọn dá sí i. Àmọ́ tóbìnrin gbẹgẹ́, nítorí pé àdámọ́ tọ́lọ́wọ́n bá Allah fi sára obìnrin, òun náà ní pé ẹ̀mí wọn flexible púpọ̀, wọ́n máa ń tètè rí obìnrin jí gbé. Obìnrin ò strong gẹ́gẹ́ bí ọkùnrin ṣe ṣe pé kí ni bó ṣe strong. Lọ́lọ́wọ́n bá subhanahu wa ta'ala fi gbé àwọn kankan kankan lẹ pé obìnrin ẹ fa la sí. Oye, kóbìnrin kò síbọ́jọ́ orí rẹ̀ ṣe lè wù kó kéré tó àbí kó dàgbà tó, tá bá rí ọmọ kékeré kan tó jẹ́ bí ọmọ kékeré tó kéré sí tó jẹ́ dèdè ọmọ rẹ̀, ó lè gbé làákàyè obìnrin wálẹ̀ nísìn. Gbogbo ohun tí ń bẹ lọ́pọlọ rẹ̀ látogún ọdún ó lè ṣe kíni, ó lè gbà ń ṣẹ́jú kan. So gbogbo kíní iná ni ṣẹ̀rí Ọlọ́run ọba Ọlọ́run wò ló fi ń ṣàlàyé pé obìnrin ò kàn gbọ́dọ̀ máa jáde fòfò. Kóbìnrin lòun fẹ́ ṣiṣẹ́ nísìn kọ́ wá palẹ̀ rẹ̀ tì, ilé lọ́lọ́run ó béèrè lọ́wọ́ rẹ̀ o. Ojúṣe tó dáa jù tóbìnrin lè gbìyànjú láti mójútó tí ó fi tún àwùjọ ṣe, óyé, òun náà ní ká tún ilé wa ṣe. Wọ́n ní tá a bá ti tún ilé wa ṣe, àwọn ọmọ yẹn náà ni ó jáde, wọ́n lọ tún kíni ṣe, wọ́n lọ tún àwùjọ, wọ́n lọ tún ṣe. Tí obìnrin bá wá jáde kúrò nínú ilé tó ní iṣẹ́ ni, èmi náà fẹ́ da báyìí, èmi náà fẹ́ kọ́lé, èmi náà fẹ́ ṣe nǹkan kan, táwọn ọmọ wá dìdàkudà, wọ́n ní owó tá a fi lé kọ́, ọmọ tá a kọ́ ní ó ṣe kíni ni ó padà gbé ta o. Gbogbo wàhálà tọ́pọ̀lọpọ̀ òbí lọ ṣe lónìí, jàmá mùsùlùmí, tá a mójútó ọmọ yẹn, ẹ wo tọ́pọ̀lọpọ̀ náà àwọn ọmọ ń dà. Ilé yẹn so kókó fóbìnrin o. Gbogbo iṣẹ́ tóbìnrin ó bá ṣe kó bẹ lọ́hùn, kó má jẹ́ ó gba ojúṣe òun kíni, kó má jẹ́ ó gbà lọ́wọ́ o. Bákan náà iṣẹ́ tóbìnrin ó bá ṣe àbí ìdásí contribution tóbìnrin bá fẹ́ ṣe ó ti láwùjọ, kóbìnrin ó yẹ̀ wò dáadáa, ṣé léyìí tí kò ní gbẹ̀sìn lọ́wọ́ ẹ̀ ni. Obìnrin lòun náà fẹ́ dá sọ́rọ̀ ìlú nísìn, kódà wọn tún máa ń ṣe nǹkan kan, ìmọ̀ bóyá ń ṣẹlẹ̀ ládùúgbò yìí, ìmọ̀ ń ṣẹlẹ̀ láwọn àdúgbò kọ̀ọ̀kan. Tó bá fẹ́ ṣe àwọn meeting, àwọn obìnrin náà máa ń lọ yọjú, àwọn kóòtù lọ bí iṣẹ́, láńlọ́ọ̀dù kìíní tó máa ń ṣe CAC CDC, àwọn obìnrin olóbìnrin ló ṣe kíní, àwọn ni ó jòkó ń bẹ̀ jàmá pẹ̀lú ọkọ ọlọ́kọ. Àgbákò ńlá lélẹ́ yìí o, ó ti ó lágbára gan o, ní tìtorí pé ẹni tí ó kó síbi zina, zina ò ní sọ fún kó tó kó síbẹ̀ o. Ìtọ́lọ́n sì sọ fún wa bí ọ̀rọ̀ zina ni pé oye la taqrabu zina, ọlọ́ni ẹ má súnmọ́. Gbogbo ẹni ó bá sì ti súnmọ́ zina, jàlbáàbù ọ̀ràn o. Ànábì Ọlọ́run ọba Allah, ànábì Yusuf alayhi salam, wọ́n ní wa ma ubarri'u nafsi inna nafsa la ammaratun bisu. Nígbà Zulaikha óyé tó tì wọ́n lọ sáwọn àyè kan, óyé ẹ̀mí Ànábì Yusuf gbọ́n gbé a ilé kọ̀ǹtúrò ara mi o, lọ́lọ́n fi ní a má súnmọ́. Èyí ó gbàgbé pé òun nírun gbà, bọ́ ọba fi súnmọ́ ní tíkiri tọ́lọ̀ ni ọmọ súnmọ́, ọ gbàgbé ìjà àfà. Sọlọ́ fi yá pé ṣẹ̀rí Ọlọ́run fi fà á la sí mítìnì tóbìnrin ó bá ṣe àwùjọ tó bá fẹ́ contribute kò sí ní tó burú káwa mùsùlùmí ò bá wọn dá sí gbogbo ní tá máa ń dá sí ní kíni tá máa ń dá sí ládùúgbò. Kódà ládùúgbò lọ́dọ̀ ti tèmi yìí máa ń bẹ lọ́hùn ni pé anytime tí wọ́n bá ti láwọn ní bùkátà sí nǹkan kankan, kọ́lọ́n jí ó bá kíni lọ́wọ́ mi, owó lọ́wọ́ mi ní nǹkan tí wọ́n ní á dá sí. Wọ́n fẹ́ gírèdì ọ̀nà ni, èló wọ́n ní á dá, wọ́n ní á dá 2000, wọ́n ó ṣe nǹkan kankan, wọ́n ní á dá kíní kan, èyí sì fún wọn. Àmọ́ nǹkan báyìí èmi ò lè bá yín ṣe é. Kò sí tó burú nínú ẹ̀sìn Ọlọ́run ọba Allah kóbìnrin ó dá sí gbogbo àwọn nǹkan dáadáa yìí àtúnṣe. Àmọ́ ìrẹ́ obìnrin fà lálẹ́ o láàrin ọkùnrin ọlọ́kùnrin kẹlẹ́fẹ́ ṣe mítìnì, kò sọ́kọ rẹ lé, ìwọ lọ́wọ́ lọ́lọ́ jòkó, Ọlọ́run rẹpísẹ́ǹtì ọkọ rẹ, ẹlẹ́fẹ́ tó àdúgbò ṣe, ẹfẹ́ tún lu ṣe. Ẹ rántí pé àtúnṣe tẹ́ ẹ fẹ́ ṣe yẹn, oore rẹ̀ kéré níbi àgbákò tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ o. So abẹ́ Ọlọ́run ọba azza wa jal, kọ́lọ́mọba subhanahu wa ta'ala, kọ́lọ́mọ sábà tún àwọn obìnrin wa ṣe, kọ́lọ́mọ tún àwọn ọkọ náà ṣe, ojúṣe oníkálukú wa tó yẹ ká mójútó abẹ́lọ́hun, kọ́lọ́mọ sáà ṣe rọrùn fún ẹnì kọ̀ọ̀kan wa.
Kọ́lọ́n wa tún ìlú wa ṣe, ọlágbára Ọlọ́run ọba Allah, ọlá orúkọ rẹ̀. Wọn bá tí a sọ èyí tó ṣe déédéé mẹ́, àìkọ́lọ́mọsá gbà lẹ́sìn lọ́wọ́ wa. Èyí tó kù díẹ̀ káàtó tó yẹ pé ṣètọ́n ó ti ló tẹnu wa lọ síbẹ̀, kọ́lọ́run ọba subhanahu wa ta'ala kó foríjì wa lórí àlámọ̀rí, ọlágbára Ọlọ́run ọba Allah, ọlá orúkọ rẹ̀. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wa antum jazakumullahu khairan.
Jazakumullahu khairan.
Wa antum jazakumullahu.
Kí Allah bá san àwọn ṣẹ́kọ̀ọ́ ní ẹ̀san lórí. Tí wọ́n bá sọ náà ní àtijọ́ yìí. Inshallah, a ṣe question and answer nísìn. Ṣé asiri ṣé ó máa tó 4:30 lálókè?
Àbí 20 after 9.
Inshallah. So, inshallah kí aláàbò ṣe ní ọ̀rùn fún wa.
Subhanallah.
Àkóló yìí pé a pé Abu Khalid wọ́n máa ka question and answer fún wa. Ṣùgbọ́n abẹ́ sáré ṣe tààrí kékeré tí àwọn ṣẹ́kù bá bínú. Bí ẹ̀yin sọ̀rọ̀, èmi náà tó wá ń sọ̀rọ̀.
Astaghfirullah, baraka. Barak. La abadan. Àìsàn ní bídíà.
Náà,
Náà.
a kí àwọn ṣẹ́kù wa dáadáa, Ọlọ́run kí ó dákùn tó bá san lẹ́san lórí. Tọ́pìkì yẹn, nígbà tí a rí i, wọ́n sọ lẹ́ẹ̀kan wípé àwọn ò máa kí ni tó jẹ́ níyà àwọn tí wọ́n gbé tó kalẹ̀ tí wọ́n mú pẹ́ wọ́n mú tọ́pìkì wọn. Tí wọ́n bá sọ wípé role or responsibilities or duties of women in rectifying the society. Kí lójúṣe obìnrin láti tún àwùjọ ṣe? Ó ṣeé ṣe kó jẹ́ pé ohun tí àwọn lecturer wa sọ lẹ́nu kọ́lẹ̀ lómi expect. Wàláhí àwọn tá a bá lákìyèsí nígbà tí ẹ bá ń jókòó tí ẹ bá ń gbọ́rọ̀ ẹ̀sìn, irú nǹkan báyìí náà ló máa jẹ́ kí àáfàá lágbájá kó yàtọ̀ sí àáfàá lámọ̀yín. Torí pé nígbà míì tí wọ́n bá ń sọ̀rọ̀ irú róòlù báyìí láàárín àwọn mùsùlùmí, àwọn mùsùlùmí náà máa wá sọ fáwọn obìnrin pé ẹ̀yin náà bọ́ síta ládùúgbò yín, ìwọ náà lọ dìbò ládùúgbò yín, ìwọ náà lọ gba kí lẹ ti ń pè, ìwọ náà gbá pòtí kánsẹ́lọ̀. Ìtara lásán nìyẹn, ò ń sọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ bèrè kàbà, ìtara lásán kò ń sọ̀rọ̀ ẹ̀sìn. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn ni, irú tí àwọn àáfàá ń sọ fún wa lénìí, òun ló wà nínú ọ̀rọ̀ ẹ̀sìn. Táyé máa fi parẹ́ gbogbo tí Allah subhanahu wa ta'ala tó fún òjíṣẹ́ Allah Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó pè lẹ́sìn lọ́jọ́ yẹn lọ́hùn, ayé ìbá kọ̀ǹpútà jù báyìí lọ kò ní yàtọ̀, á sì máa bá lọ. Torí pé táwọn ẹlòmíín rò tí wọ́n fi ń pariwo ohun tí ò sí nú ẹ̀sìn nípìnlẹ̀ ni wípé ayé ti yàtọ̀ sáyé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó wá dà gẹ́gẹ́ bíi pé ká sọ wípé ntànàbí mú wá is now outdated. Bí ẹni pé ntànàbí mú wá kò bá ìgbà mu mọ́. Bí ẹni pé àwa tá a jókòó yìí tá a bá wà backward, ẹ̀sìn Islam ló jẹ́ ká wà backward. Láwa alfukalla n tó jẹ́ ká wà backward ni àwa gan alára fúnra ara wa. Kí ni àkóbá tá a ṣe fúnra wa? Òun náà nípa àpẹẹrẹ wa mùsùlùmí. Àmọ́ o yasiru ìsìlámù jamban wa ba'duna aw julluna yasiruna jamban. Ìsìlámù gbọ́nà ọ̀tọ̀ báyìí, àwa tá a pẹ̀rẹ̀ mùsùlùmí náà gbàgbọ́, àwa náà kọrí síbòmíì. So even n tí Islam ṣe fáwọn tó kọjá kò ní ṣe fáwa, àní rí result ẹ̀. Kọ́lọ́dàkùnjọ kó tó bàbá mi máa bá àwọn kó máa bá mi tó àwọn ṣéèkì sọ́nà. Gbogbo ọ̀rọ̀ wọn pátápátá bí tó ti bẹ̀rẹ̀ bí tó sì parí sí náà ni wípé eléyìí tó jẹ́ primary duty obìnrin, òun nìkan náà ni róòlù obìnrin to the society. The primary duty of the woman, which is what she does at home, her home is the primary duty of that woman. And that home is still the duty. It is still her role to the society. Inú ilé yẹn náà ni róòlù ẹ̀, even to the larger society. Máa ń sọ àkọ́kọ́ fáwọn èèyàn wípé gbogbo tí Islam mú wá fún wa, wàláì kò wà barbaric, kò dẹ̀ wà outdated. Àwa ni ká lọ gbọ́ yé dáadáa, ká sì má ti jú ẹ̀. Nínú tí a ṣe fi parí ọ̀rọ̀ wọn ni wípé wàláì tí ilé bá dáa, because ilé kọ̀ọ̀kan ni unit society, no matter how big that society is. So if the home is correct, If the home is good, if the right person is in that home, and that home is taken good care of, then at the end of the day, each home will come together to form the society, and then the society is going to be better. Tá a bá ní kóbìnrin bọ́ síta kó lọ gbáko tí ìbò tí ilé ẹ̀ bá ti dàrú, society yẹn ò lè dáa. Gbogbo wàhálà àti fìtínà tó bá ṣe ń ta, ó ń padà bọ̀ sínú ilé ni. Àmọ́ tínú ilé oníkálukú àwọn obìnrin tó wà níbí lẹ́nu àtàwọn ẹlòmíì tí wọ́n máa gbọ́ ń tá a sọ yìí, tí oníkálukú bá mójútó lé ẹ̀, tó mójútó dáadáa débi wípé eléyìí òjò rárá, gẹ́gẹ́ bí Ọlọ́run ti sọ, bí ànábì ṣe sọ, àwùjọ wa máa dáa. Tóbìnrin bá lọ ń gbàpò tí ìbò kò lè jẹ́ káwùjọ wa dáa. Tẹ́rí tá a ti ń rí, èmi àti yóò sọmọdé mọ́ba. Irú èmi tí mo jókòó tí bóyá mo ti wọ bí 25 years old. Ṣé 25 wájú ọmọdé ọjọ́ ni? Wípé for that 25 years kan wá bí mí léèrè yìí pé àwọn tí wọ́n ń bọ́ síta, àwọn obìnrin tí wọ́n ti di ajáta yìí, kí wá ní ohun tí wọ́n ń mú wálé, kí láǹfààní wọn? Wallahi, I will tell you pé kò sí. And that is the truth. Gbogbo àsìkò òdodo pé kò sí. Okay, 25 years ago up till now, ṣé Nàìjíríà ń dá sí ni? Ṣé àwùjọ wa ń dá sí ni? Àbó ń burú sí? Tá bá wá continue like this, the worst is yet to come. The worst is yet to come. Àmọ́ tọmọ náà bá ń wọ náà lọ kò sí láàyè fi àwa èrò lálùjánnà káwa máa wọná. Àwa tá a jẹ́ mùsùlùmí tí Allah subhanahu wa ta'ala tó pè wá lọ́mọ àlùjánnà, ẹ̀yin ò ṣe jẹ́ káwa padà, ká padà sínú Islam eléyìí tí Allah fún wa, ká padà sínú Islam eléyìí tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó mú wá fún wa. Àbí Allah subhanahu wa ta'ala kó fún alágbòye ẹ̀sìn wa o. Àwọn ẹ̀yà wa, àwọn obìnrin wa, àtàwa náà tá a máa ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run dákun jọ̀ọ́ kó darí wa dáadáa, Ọlọ́run má jẹ́ àṣìṣe. Ẹ má wo ariwo ọjà o, gbogbo ẹjẹ́ ìgbọ́n káàkiri ayé ni ariwo ọjà ni. Eléyìí tó jódodo ọ̀rọ̀ òun náà ni qala Allah wa qala rasuluhu sallallahu alayhi wa sallam. Abu Khalid.
Jazakumullah.
Náà, àmì ọ̀tún.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum assalam.
Now, alákọ̀ọ́kọ́ nígbà yìí ẹni ò béèrè question, wọ́n kàn ṣe àlàyé díẹ̀ láfikún ní alákọ̀ọ́kọ́. Wọ́n ní àwọn obìnrin wa, àwọn tí obìnrin àkọ́kọ́, wọ́n náà máa ń rán ọkọ wọn létí nípa wípé tó máa ń jáde lọ wípé níta bá mú wálé kọ́mọ́ jẹ́ àárọ̀ mú kọ́ àwọn lè farada ebi wà á ti farada ìyálà àwọn ò lè farada. Wọ́n ní ìgbà tó yàtọ̀ sí àwọn obìnrin wa ti àsìkò yìí, àwọn obìnrin àtàsìkò yìí náà wọ́n sọ fún àwọn èèyàn wọn pé lọ wáṣẹ́ kúṣẹ́ ọwọ́ rẹ̀. Eléyìí náà jẹ́ sábàbí tó máa jẹ́ pé àwọn obìnrin náà, àwọn ọkùnrin náà fi bọ́ síta pé wọ́n kọ́ tí owó ti fẹ́ wáyé wọ́n sábẹ̀ satisfy nínú ilé ni. So wọ́n láyé aburú ti àwọn obìnrin táwọn obìnrin kọ́ sí àwùjọ ń sìn pé ara rẹ̀ ni wọ́n kàn fi kún ara ẹ̀ tí ṣe ṣàlàyé fún wa. Ẹlẹ́ẹ̀kejì, ọmọ ìyá mi béèrè pé láìpẹ́ yìí àwọn gba mẹ́sẹ̀jì lọ́wọ́ ọ̀rẹ́ àwọn táwọn jọ sí kékeré wípé wọ́n fẹ́ wá gbá àwọn gbélé tó bá tó ní ìṣù pẹ̀lú wọn tó ń gbé. So ó wá gbé àwọn táwọn sọ fún ọkọ àwọn quite alright, but àwọn mọ̀tò ọkọ àwọn sún tọ́kọ àwọn àgbè but tí obìnrin dẹ̀ ní kò tí ì máa rí. Wọ́n ní but kò kí ń ṣe oníranù, but wọ́n ní sọ lẹ́tọ̀ọ́ káwọn gba wọn bẹ́ẹ̀ sí kò tí ì máa rí, kò tí ì lọ́kọ, ọkàn ní ìṣù pẹ̀lú ní pé sọ lẹ́tọ̀ọ́ káwọn gbà sí ilé. Ibi kò kí ń ṣe ṣìnà ó wà discipline òun ò ṣe ní rárá bọ̀ sí ṣé ẹ̀tọ́ sí àwọn gbà kí àwọn gbà bẹ́ẹ̀ sílé pẹ̀lú àwọn ọmọ àwọn.
Naam, Alhamdulillah. Subhanaka la ilma lana illa ma 'allamtana innaka antal alimul hakim. Alákọ̀ọ́kọ́ mo kọ́ kí àwọn sheikh wa, Ọlọ́run bá san lẹ́san olóore. Alhaqqu wahidun la yata'addad. Ìjọ wọn ka text mi ní fún mọ̀ọ́dún. Àráyè béèrè pé kí lẹ fẹ́ ń tàfà sí. Èmi ká ń tẹ́mi gbọ́ yé, lèmi ṣe kíni? Aha. So tí o bá sì rí bẹ́ẹ̀, wọ́n sọ fún pé orí bẹ́ẹ̀ sì ń kó kan mi sí kíni? Ń kó sákò kó fàjà. But Alhamdulillah, oye alhaqqu wahidun la yata'addad. Mo fi sọ fún wọn gbà wọn ní àwọn fẹ́ ṣe tààlímù, àìsàn ní bídà. Wọ́n ṣe pé èmi náà tún rí mú nínú kíni? Ní tẹ́ ẹ bá fẹ́ sọ, kọ́lọ̀ bá san wọ́n lẹ́san olóore. Ọlágbára Ọlọ́run, ọlá orúkọ Ọlọ́run ọba Allah. Náà nípa ìbéèrè tí wọ́n béèrè yìí, tọ́ oníkálukú lọ́mọ bíi tí bàtà ti ń ta lẹ́sẹ̀. Alákọ̀ọ́kọ́, èyí ó kọ́kọ́ wò pé ọkọ èèyàn tó fẹ́ gbàlejò yẹn, ọkọ, oyé, Àbí astaghfirullah, ṣebí ìyàwó ló fẹ́ gbàlejò àbí? Ọkọ tó fẹ́ gbàlejò sọ́dọ̀ rẹ̀ yẹn, bó ní farada kíní yẹn, bó ló ṣe lè ṣe kíní, bó ló ṣe lè ṣe sí. Bákan náà, ṣé fìtínà, oye, fìtínà tó wà ń bẹ̀ yẹn, ṣé kò ní àfẹ́tì ọkọ yẹn? Bí a máa gbẹ lágbájá tí ń bọ̀ ẹ kíníkan kíníkan ni, kò sí màláìka nú èèyàn. Aha, la taqrabu sí lọ́lọ́run sọ. Sọ́tọ́ wáyé wọ́n bá ní ààyè tó ní kálukú rẹ̀ ti lè máa dúró, kódà wọn lè máa ríra láàrin oṣù kan. Òun wà lápátímẹ́ǹtì tiẹ̀, ìwà tàwọn fámìlì rẹ̀ náà, òun náà ẹjọ́ wà, ẹ lè má ríra. Ìyàwó ni tó jọ́ rẹ̀ ni ó kà ṣe kíní ni ó mọ ìyọjú sí, kò sí tó burú kéèyàn ṣàánú ẹ̀. Pé ẹ sì tètè pé sákèésí pé kóun náà lọ ṣe kíní, kó tè lọ wọ́kọ. Pé òun náà lè máa fi rẹ ojú rẹ̀ ńlẹ̀, ẹ̀yin náà sì lè máa fi rẹ ojú ara yín lẹ̀, kò sí tó burú. Ó ti láti gbà yẹn sọ́dọ̀ bọ̀tẹ̀ yóò wò dáadáa náà ni pé ṣé oore tí mo fẹ́ ṣe yìí, ṣe àǹfààní rẹ̀ ló pọ̀jù ní àbí aburú rẹ̀ ló ṣe kíní, òun ló pọ̀jù. Wal ilmu inda Allah, àwọn ni wọ́n mọ̀ bí òye kíní ẹ̀ ṣe rí láàrin ara wọn.
Náà wọ́n ní ṣé ó lẹ́tọ̀ọ́ kí àwọn obìnrin náà máa gbígbá wá sí gẹ́gẹ́ bá sí tí wọ́n ṣe ní social media sí, káwọn obìnrin náà ṣe wá sí pé káwọn fẹ́ tún àwùjọ ṣe? Wọ́n ní ṣé ó lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀?
Gẹ́gẹ́ bí mo ti ṣàlàyé síwájú yí pé gbogbo ń tẹ̀yàn bá fẹ́ ṣe, obìnrin tó lòun fẹ́ tún nǹkan ṣe, àwọn afáàní faqidu shay'in la yu'ti, what you don't have you can't give. Ẹ má bínú pé mo sọ ìwé mi pé ìbò ẹ̀hẹ́. So wọ́n ní tẹ̀yàn bá ní èèyàn ṣe kí ni èèyàn lè fún yàn. So tóbìnrin bá tiẹ̀ kọ́kọ́ gbé rẹ̀ kalẹ̀ pé òun fẹ́ lọ sórí social media, òun fẹ́ máa lọ sí wáàsí, ibẹ̀ ẹgẹ́ làṣírí ó ti tú pé nǹkan kan ò yé. Ó ti yé, nǹkan kan ò yé. Kó máa kọ́ ọmọ lẹ́kọ̀ọ́. Yà wá Aisha radiyallahu ta'ala anha, wọ́n ṣe dáwà. Tọ́ba ti àṣọ yẹ kò sáyé kíní social media, kò sí, ebi mọ́sálásí wà, káti ẹ̀ ní kò sí social media lóòótọ́, ṣe mọ́sálásí wà, ṣe mọ́sálásí náà láti máa ń ṣe nǹkan tó bá jẹ́ bí nǹkan public kíní àbí tọ́. Nígbà sí ànábì gan láyé sallallahu alaihi wasallam, wọ́n ní ìyàwó Aisha wà nù lé lọ́dọ̀ wọn, àwọn sọ̀hábọ̀ wà ní ẹ̀yìn kíní, ẹ̀yìn gàgá, wọn máa kọ́ wọn lẹ́kọ̀ọ́. Oye, nítorí pé fìtínà tó wà ń bẹ pọ̀ gan-an. Ọlọ́run sọ fún àwọn ìyàwó ànábì kan ni wípé wala takhda'na bil qawl fayatma'a alladhi fi qalbihi marad. Ẹ wọ àwọn tí ìmánì ń bẹ pẹ̀lú wọn o, àwọn sọ̀hábà, àwọn sọ̀hábà kọ́lọ̀ tó wà máa sọ fún ẹ pé ẹ̀yin ìyàwó ànábì ẹ má dín wò ó, nítorí pé àárẹ̀ lè máa bẹ lọ́kàn àwọn míì kó máa dìfẹ́lọ́pù àárẹ̀ yẹn. Àìmọye àwọn obìnrin táwọn obìnrin àbí àìmọye àwọn wàhálà táwọn obìnrin kó bá àwọn ọkùnrin lónìí. Yóò déwájú Ọlọ́run báyìí, yóò bá fáìlì rẹ̀ tó kún lẹ́sẹ̀, yóò máa pé òun ò ṣẹ̀ báyìí. Ọtí kó bọ́kùnrin nígbà ó fẹ́ jáde, bó lọ ti jáde, sísọ̀rọ̀ rẹ̀ sọ̀ ti fi dá fìtínà lẹ̀. So ẹ̀sìn wa tá a bá fẹ́ ṣẹ̀sìn, ẹ̀sìn ti nígbè kalẹ̀. Ní tí òtún ẹ̀sìn ṣe lánàá ò lè tún ṣe lónìí. Ẹ má jẹ́ àdàmú ara wa. Kó filẹ̀ fáwọn ọkùnrin, kó wọn lọlé, kó máa lọ kọ́ àwọn èèyàn ní kíní lẹ́kọ̀ọ́ láti inú ilé, kó máa wá tarí àwọn tí ó máa bọ́ sórí kíní, orí social media. Ọ̀gọ̀rọ̀ àwọn tó wà lórí social media lónìí wọ́n fẹ́ hàn ní, wọ́n fẹ́ hàn ní náà. Ebe ẹrọ́bìnrin kan tóun náà bọ́ sí kíní, àmọ́ bí Ọlọ́run pa ibi tọ́lọ́run ti ẹ̀ padà sọ̀rọ̀ rẹ̀ sí. Ó ní ẹ má gbọ́rọ̀ àkídà débí o, pé ọ̀rọ̀ Yorùbá Nation ni o, pé no going back, no going back o. Ẹ dákun torí Ọlọ́run, ẹlẹ́hà ẹ ní kọ́ọ̀bù ló lò mo ẹ.
Onídàábò mo ti rí
Ẹ̀hẹ́, ní kọ́ọ̀bù ní báyìí tí ń sọ̀rọ̀, ẹ má bá mi sọ̀rọ̀ alákìídà gan o, ẹ má sọ pé kíní kan o. Ẹ dákun torí tọ́lọ́. So nípa báyìí jàmá, kóbìnrin ó oyé iṣẹ́ inú ilé yẹn ṣe pàtàkì púpọ̀. Obìnrin tó lòun lọ ṣe wáàsí ń ta yẹn, ẹ béèrè wáàsí mélòó lórí ṣe inú ilé ẹ̀. Tó bá jòkó ti iṣẹ́ inú ilé kò lè ráyè ń ta. So iṣẹ́ òdùn ńlá náà lójú ó lọ bẹ́ẹ̀. So kó má wàá dá kọ, kó má fowó kọ ẹ̀sìn sí. Ní tí máa ń dùn yẹn náà ni pé ó kọ ẹ̀sìn táyà yẹn máa fi ṣe. Bẹ́ẹ̀ bá lóun dá sórí ibú ní sídìí ó sọ pé ẹ̀sìn ló ń fẹ́ fi ṣe. Sàmúgẹ́ nìkan kò ní sọ̀rọ̀. Ẹ̀hẹ́, kó má dá kọ, kó má dá kọ ẹ̀sìn, kó lọ dá sí wáàsí ẹ̀. Àwọn kan náà tí a tún ṣe kan nísìn, obìnrin náà fi ń sajá náà sí, obìnrin náà ń sajá náà sí. Ẹ dákun, ẹ wo fitna. So aburú ńlá ni. Àbóbìnrin kó ló ń fẹ́ tán ayé ṣe, ẹ àwọn náà ń kọrin ẹ̀sìn, orin ẹ̀sìn ni. So gbogbo orú àwọn nǹkan ránran wọn bá yẹn, ọ̀pọ̀lọpọ̀ obìnrin wà ní ọ̀ ní díhùn sọ́kọ rẹ̀ nulẹ̀, ọmọ alọ díhùn sí ṣètọ́ sì burú. Ee, yóò ní ọya dín yín díẹ̀ sí i, kò sì rí yín nulẹ̀. Sọkọlá mọ́sá àwọn lànà ẹ̀kọ́ sànù. So kóbìnrin má lọ sórí social media, Ó ti wal ilmu inda Allah. Naam.
Níparí, wọ́n ní ọkọ ìyàwó ti pé wọ́n ti fẹ́ra wọn láti 5 years, bọ́ ọkọ mi ọ̀sán márùn ọkùnrin obìnrin yẹn tí wọ́n fi ń bára wọn lò. Wọ́n wá dífọ́sì sí wọn ti kọ́ra wọn lẹ̀. Wọ́n ní ṣé irú ọkùnrin bẹ́ẹ̀ ní ẹ̀tọ́ kan tó máa ṣe fún arábìnrin yẹn? Ẹ báwo ni?
Naam, yóò gba gbèsè ní, gbèsè ní. Ó jẹ́ lówó, ọkùnrin ó jẹ́ lówó ni. Ó ti yé, ó jẹ́ ń gbèsè kíkọ́ra wọn, àyàfi tóbìnrin bá yọ̀ǹda lókù, òun ló lẹ̀tọ́ yẹn. Ó ti àwọn àfáàjì ó yí wa pé márùn ò díyàn lọ́wọ́ láti súnmọ́ ara yẹn tó bá ti ṣe ń dágbé ní kíni akidu. Ọ̀rọ̀ akidu yẹn náà dẹ̀ ní bí bàbá ìyàwó bá ti sọ jáde lẹ́nu, ó ti yé pé mo fọmọ mi báyìí, mo fi fún ọ, ìwọ náà sì lọ gbà á, àwọn èèyàn sì bọ́ ṣe kíni, wọ́n sì bọ́ jẹ́rìí sí ọ̀rọ̀ sọ̀dáàkù yẹn yóò máa bẹ láàárín. Ehe, wọ́n lè ṣe tàjílì ẹ̀ kẹ́ ṣe pé kíni, kẹ́ postpone ẹ̀ síwájú, ó padà ṣe kíni, ó padà san padà. Kódà obìnrin téèyàn ò tí ì súnmọ́, ó ti yé báyìí náà nísìn, bóyá wá sọ pé ọkọ̀ ọní máa lọ, ṣẹ̀rí Ọlọ́run ni ọtún lè fún un ní nǹkan ká tó wá lélẹ̀ ìtọ́ ti súnmọ́, óyé ọwá lọ ní fún un ní nǹkan, ó padà fún o, àfi tó bá yọ̀ǹda lókù, gbèsè ní lọ́rùn rẹ̀, gbèsè ló jẹ́. Wallahu ta'ala alam. Now.
Naam, jazakumullahu khairan. Question kan wà tí a fẹ́ kí ẹ bá wa dáhùn, kí Allah kí ó bá wà pẹ̀lú yín. So òun náà ní lórí ọ̀rọ̀ àdìbò àdìbò. So a máa wá afá tí wọ́n wà lórí pé ọ̀rọ̀ democracy àti bí wọ́n ṣe operate ẹ̀yìn pé kò kàn wá, ká má wulẹ̀ bá wọn dá sí. So ìkejì ni pé àwa fúnra wa ká gbéra wa kalẹ̀ pé ẹ dìbò fún mi. So àmọ́ afá náà tí wọ́n wà lórí pé ìyẹn náà kàn wá pé ká má wulẹ̀ dá sí. So democracy itself pé òun náà kò kàn wá kí a máa wulẹ̀ dá sí. So ẹ̀yà kí ẹ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀.
Alhamdulillah, abẹ́lọ́hun subhanahu wa ta'ala, Ọlọ́run kí ó mọ́sá sàmọ̀nà oníkálukú wa. Èyí tí mo kàn fẹ́ kí gbogbo wa ká mà, òun náà ni kó lè ta ti mọ̀ tẹ́lẹ̀, òun náà ni pé ká máa check ara wa gbogbo gbà. Anything tá a bá fẹ́ ṣe, ká torí Ọlọ́run ṣe, ká kà má máa wá abẹ́ nǹkan kan tá a gọ sí, ká má máa wá abẹ́ nǹkan kan tá a ṣe kíni, tá a gọ sí. Ọ̀rọ̀ àdìgbò àdìgbò gbogbo ìgbà náà ni, pàápàá jùlọ láwọn àsìkò tá a wáyé, àwọn ìgbà tí ìbéèrè máa ń ṣe kíni, tí máa ń jẹyọ náà ni lórí ẹ̀. Tọ́ èyí tẹ́mi wà lórí ẹ̀ pẹ̀lú àwọn àáfàá, òun náà ni pé téèyàn bá lè fi ilẹ̀ kó má ṣe, téèyàn bá lè fi ilẹ̀ kó ṣe kíni, oye, téèyàn bá lè fi ilẹ̀, tá a bá rí pé mọ́sálà wà ń bẹ pé àbí tá a bá ṣe kò sí nǹkan kan kan palára kan tí ó ṣe kíni, tí ó kó bá wa, tíjọba ò sì lọ pọ̀ mọ́ bóyá ìtọ́ kan sẹ́wọ́n kí wọ́n máa ń gbá àwọn òfin míì kalẹ̀ ńgbà mí pé tẹ́ ẹ̀ bá gba nǹkan báyìí, nǹkan báyìí ò ní ṣe pé kíní tọ́ọ̀sì ní bùkátà sọ́dọ̀ wọn tí ò bá ti sírò àwọn àlámọ̀rí ẹ̀. So n tó dáa jù náà ni pé ẹ fà àwọn tá ń ṣe é lẹ̀ ká máa fàdúrà ràn wọ́n lọ. Oye, nítorí pé kò possible kí n sáré yà lọ síbi àwọn tá ń gbé àpótí ìgbó pé àwọn fẹ́ lọ oye tún nǹkan kan kan ṣe lọ́wọ́. Ẹnìkan ó jẹ́ bí inú àwọn student mi, ó kéwú lọ́dọ̀ mi rí. So mo wá rí lórí Facebook pé òun náà gbégbá kánsílọ̀. Mo wá wò pé tọ̀ gbàtà sí fi kọ́ wọn kéwú gbàtà wà ní ìjà ìlíyà, kì í ṣe pé kéwú súnà kan náà ni oye lakọ. So mo wá pe ẹnìkan tó súnmọ́ torí ní nọ́mbà ẹ̀, mo wá ní kápẹ́ sákìyèsí ipe tó fẹ́ tẹ́rí sí i àgbákò ńlá ni, kò sáwọn tó lọ tán balance. Ó sàwà ní òun náà wá ń bẹ́ẹ̀ ń jọ wọ́n á rí ẹni yẹn wọ́n sọ fún pé kájí ó lọ wípé òun náà ní nǹkan tí ó ṣe fún Islam. Mo ní ẹ kọ́kọ́ káńsù rẹ pé ó fẹ́ lọ ṣe nǹkan fún Islam, ẹ kọ́kọ́ yọ pé ó fẹ́ lọ ṣe nǹkan fún Islam, ẹ yọ pé ẹ mọ̀jà tara wa mọ́. Oye, ó lè ṣe nǹkan, kò possible now. Democracy tá ń ṣe yìí ẹ̀ mọ̀ pinlẹ̀ ni, either you leave them or you join them ní àbíbò ní wọ́n ṣe máa ń sọ. Tọ́wọ́ bá ti darapọ̀ mọ́ wọn kọ́ ṣe kí ni, kọ́ ya fi wọ́n lẹ̀ ni. Torí kò sẹ́ni tí ó débẹ̀, kéèyàn ó débẹ̀ kó gbé rúnrún bàbá yìí débẹ̀. Ẹ̀yin ti gbọ́ ọ rí kéèyàn máa fi kó máa san irun ọdún kan, Ẹ rí mi gbọ́ yìí o. Ìrun ọdún kan kìí ṣe ìrun ọjọ́ kan o, ìrun odidi ọdún kan. Wọ́n ní brọ́dà kan ni Ọlọ́run ṣàánú ẹ̀ kó tó lọ yọ, kó tó wọnú àwọn olóṣèlú dé. Ó sì débẹ̀, ó bá di pé wọ́n ṣe mítìn lónìí, wọ́n ṣe mítìn lọ́la, wọ́n ṣe pé kíní kan. Ó sàwá àwọn ọ̀run yẹn wá pa ilé ẹjọ́. Níbẹ̀rù Ọlọ́run bá gbé e, àbí ká sọ pé ìbẹ̀rù Ọlọ́run náà lásọ pé gbé e, àbí tó jẹ́ tó rántí pé òun jẹ gbèsè lọ́ba lóun fẹ́ máa san padà, máa pé bóun lọ ti fẹ́ san, bóun lọ san. So ká yọ ọ́ kúrò ńbẹ̀ pé a fẹ́ lọ ṣàtúnṣe ńbẹ̀, kò possible. Kí ni wọ́n pe ìpìlẹ̀ nǹkan yẹn? Wọ́n ní democracy. Ó wá fẹ́ fi ṣẹ̀ríà tún democracy abadan. Wọ́n ìjọ ṣe pọ̀ nínú kọ́ council rẹ̀ kẹ́ mọ́ ló ṣẹ̀ríà ó ti àbíkọ́ ọjọ́ yẹn àwọn oní democracy ni. So alámọ̀rí yẹn kò yẹ kó lè fàjà. Òye kásì mọ́ màá wo pé tá bá ní àwa dáadáa wọn, ta ló máa wá ṣe ìwọ́ fìyẹn lẹ̀ látọdún tó ti ń ṣe náà. Ẹ sì rá àwọn mùsùlùmí ó ṣẹ́kù síbẹ̀, àwọn mùsùlùmí ṣẹ́kù. Ṣe rí àwọn tó wà ń bẹ̀ yẹn ni ẹjá gbìyànjú ká ṣiṣẹ́ lé lórí. Àwọn tó ti wà ń bẹ̀ yẹn tó ti darapọ̀ mọ́ wọn yẹn, ẹjá gbìyànjú ká ṣiṣẹ́ lé wọn lórí. Ọlọ́run lè padà ṣàánú wọn. Ó yẹ ká má lose hope, kò sí tọ́lọ́wọ́ lè ṣe. Torí tó bá padà yá káti àwọn alẹ́ àmọ́ lo ṣẹ̀ríà náà, ọpọlọ tá a fi ń sòṣèlú náà, a lè rọpọlọ wọn náà ṣe kí ni, a lè rí ìlò a kàn yí sí, kò ní jẹ́ government of the people, by the people, for the people ma. Oye yóò máa jẹ́ government of Allah subhanahu wa ta'ala àti rasulu rẹ̀ the fahmi salafil umma. Oye òun ni yóò máa jẹ́. So kádàkùn torí tọ́lọ́wọ́n ọba Allah, oye ká bẹ̀rù Ọlọ́run lórí ọ̀rọ̀ alámọ̀rí ẹ. Ẹ̀hẹ́ àkàkà check ẹ̀mí ara wa, ká check ẹ̀mí ara wa. So ọ̀nà àbáyọ wà, anything tẹ́wà ti ní necessity bá ti, àbí kí náà ń pè alternative bá ti wà, kìí ṣe necessity ma. Mo rò pa rí àlàyé yẹn gbọ́yé. Aha, ẹ̀yẹ àyàfi tẹ́ bá rí pé àwọn nǹkan wọ̀nyí wọ́n ṣe kí ni, wọ́n ṣe pàtàkì. Irújó ní láti jọ́ bí mo ti kéré tọ́lọ́jọ́ orí ìdàgbà púpọ̀ ní tọ́lá àwọn sáà sọ pé 20 something làwọn bí ọmọdún 10 lè fi ó jẹ́rù. Ẹ̀hẹ́, so ìdí mo fẹ́ sọ ń bẹ̀ ni pé ìyìn rẹ́gísítà voters card yìí ṣe rí, wallahi alazim ṣe rí. Ẹ wá máa wọ́n wá gbé kan wá sí sáìdì àdúgbò wájú rẹ̀, òun ni mo tó ṣẹ̀ṣẹ̀ wá lọ síbẹ̀. Níta ń sọ yóò tí tó sùn méjì, torí ẹ bá dáwọn àyè kọ̀ọ̀kan náà wọ́n béèrè voters card yẹn, wọ́n kẹsẹ̀ bí kí n ṣe ni kí n sì mú nǹkan mi ní lọ́wọ́. So ìyẹn sí sàrámù wa kì í ṣe haram. So tí n bá ní lọ́wọ́ ní sọ bá di ibi tí ó ti yẹ kó wúlò kí ní ṣe, àmọ́ kí wọ́n á ní lọ tò ó tún á ti yẹ pé táìmù yẹn tún á waste rẹ̀. Àwọn àsìkò tó bá rí nǹkan kan tó yẹ kó ṣe, bóyá ó sùn ní bóyá ó ṣe kan, ó tún wá lọ tò òun ó máa pọ́ gbogbo ó máa ṣe náà. Inna lillahi wa inna ilayhi raji'un. Ee irọ́ náà gbogbo ẹ̀jẹ̀ máa so kọ́lọ́ mọ́sá wọlé àánú ẹ̀kọ́ lọ́wọ́ ó ṣàánú wa. So ẹni ó bá fẹ́ lọ dìbò kó má ní okò ẹ̀sìn lòun ṣe kíni òun gbé lọ òhìn. So kọ́lọ́ mọ́sá wọlé àánú ẹ̀ kó mú gbogbo wa dúró, kọ́lọ́ bá wa tún lù wá ṣe. Kò sí tọ́lọ́wọ́ ò lè ṣe, kọ́lọ́ bá yí padà sílùú ṣẹ̀ríà, ká máa lòfin Ọlọ́run. Wàláhì òun ní ó fi wá lọ́kàn kan balẹ̀. Tá a bá ń lòfin Ọlọ́run, oníkálukú ó sẹ́gbẹ́jẹ́ máwọ́, wọ́n sàgbéjẹ́ mọ́ kíni mọ́wọ́, torí kò sí ìfẹ́ nú níbẹ̀. Oye Ọlọ́run ní ń pàṣẹ yẹn, ẹni ó bá sì yẹ wọ́n jẹ́ níyà, wọ́n ṣe kíni wọ́n jẹ́ níyà. Àmófin ayé tá ń lò òfin ara wa àrọ́dàrọ́dà náà ní ń fa táwọn èèyàn fi ń rí bí kíní, wọ́n rí bí sásí. Nígbà tí president kan bẹ lórí oyè, ṣàmọ́kẹ́ ọdún bíi méjì méjì náà ni wọ́n ń lò tẹ́lẹ̀ àbí nǹkan. Lójú ayé tiẹ̀ náà ló ti sọ pé àwọn bẹ̀rẹ̀ sí ni máa lo kíni ọdún mélòó mélòó náà ó gẹ̀ méjì náà máa ń ṣe two times ní sẹ́ ó ní káwọn máa sọ ọ́ di kíní kó tó dìgbà yẹn náà ṣe bí ẹ̀ka àbí mélòó náà ń ṣe, ó sì wá jẹ́ lórí títí ẹ. Tó bá fẹ́ ṣe déédéé ni tó yẹ kó sọ ní pé tọ̀ láti sin lọ o, president míì ti ń bọ̀ o, látòrí òun ní ó lo three time o, látòrí rẹ̀ láti ti bẹ̀rẹ̀. Ó sì wá lè bẹ̀rẹ̀ lórí tiẹ̀. Ẹ ti rí i pé ìdájọ́ kíní, ìdájọ́ àbòsí ni o. Kọ́lọ́mọ́sá wọlé àná kọ́lọ́mọ́ bá tún lu ìṣe ọlágbára Ọlọ́run. Jazakumullahu khair. Subhanakallahumma bihamdik. Ìbéèrè títà. Ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu.